Gumi ní kẹ́nìkan kọ́ mọ́ pa jàǹdùkú kankan. Ó ní ká fi wọ́n lẹ̀, ká máa bá wọn gbé, torí pé àárín wa wọ́n wà, wọn ò sì níbi tí wọ́n lọ. Ransom tẹ̀sán tí wọ́n fi empower ara wọn, wọ́n fi ń ra nǹkan ìjà olóró léraléra sí. Orílẹ̀-èdè ti expire tipẹ́tipẹ́, mo fọlọ́run búra, ó ti expire. Ń gbàgbára gọ́ọ̀mẹ̀ntì ọ̀bá ká àwọn onísùnmọ̀mí, bọ́ bá jẹ́ orílẹ̀-èdè kan ló gbógun sí Nàìjíríà, bó o láti ṣẹ́gun wọn? Ọlọ́run ti dá ọ láre, Ṣèyí Mákindé, go and withdraw that ambition nínú gbogbo ilé ìtakùrà wá sí kí gbogbo wọn gbárùkù sí Bọ́lá Tinubu lẹ́yìn ní 2027 ni. Kì í ṣe gbogbo rádà dáta tó ń bá kálẹ̀ tá tó fẹ́ máa pínra wa, àfẹ́ máa pín tí ò tí ì tó. Pèsè ká lè yàn míì ló ń ṣe tí Gumi ń ṣe, ṣé wọ́n máa wòran bẹ́ẹ̀? Ṣé wọn ò ti ní arrest ẹ̀? Ṣé wọn ò ti ní pé ká lọ gbórí ẹ̀ wá? Bó wàá lọ̀bọ̀ ṣe sórí tí náà kí o ṣe, kí ni Gumi fi ń sagbára? Ló dé tíjọba Bọ́lá Ahmed Tinubu ń bẹ̀rù rẹ̀? Because ó jẹ́ kàyéfì fún wa pẹ̀lú gbogbo nǹkan tí Gumi ti ń ṣe é bọ̀ látẹ̀yìn. Àbí lóòótọ́ ni péjọba àpapọ̀ mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń lọ káàkiri? Ta ni ó wá dìbò fún ọ nípìnlẹ̀ Ọ̀ṣun? Ta ni ó dìbò fún ọ lẹ́kìtì? Ta ló ṣe èrè tí ó dìbò fún ọ lẹ́kọ̀ọ́? Ta ni wèrè tí ó dìbò fún ọ nípìnlẹ̀ Ògùn? Kí ni charisma Ṣèyí Mákindé tó fẹ́ fi ṣe president? Kí ló dé tẹ́dá ò ní tẹ́ lọ́rùn?
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Tó Àwíkòkó ti jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ṣé ẹ̀rù ń ba Bọ́lá Ahmed Tinubu ni láti mú ẹni tán pè ní Gumi? Gumi tó jẹ́ agbódegbà fún àwọn agbésùnmọ̀mí níbi tí wọ́n ti ń pa kúkúrú, tí wọ́n ti ń pa gígùn. Àwíkòkó ti yànnàná ọ̀rọ̀ ọ̀hún nínú èyí tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Nínú èyí tó ti sọ wípé Gumi sọ wípé àwọn tá a pè ní agbésùnmọ̀mí yìí, wípé wọn ò gbọ́dọ̀ pọ̀ wọ́n, wọn ò gbọ́dọ̀ nà wọ́n, bẹ́ẹ̀ ni wọn sì gbọ́dọ̀ sí wọ́n ní sùtá. Ó wá ní tí ẹ̀rù ń ba Bọ́lá Ahmed Tinubu ni láti gbé ẹni tí wọ́n pè ní Gumi, nítorí pé òun ló jẹ́ agbódegbà fún àwọn agbésùnmọ̀mí, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó mọ ibi tí wọ́n wà, pèpè sọ wá jẹ́ èèwọ̀ fún Bọ́lá Ahmed láti gbé ẹni tó ń pè ní Gumi yìí? Nínú èyí tó ti pé Bọ́lá Ahmed sí àwọn àkíyèsí tó lágbára. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti wá sọ pé Ṣèyí Mákindé tó yẹ kí ó gbájúmọ́ ètò ààbò ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó sì máa jẹ gómìnà lẹ́lẹ́kejì ló ń bá kiri. Ó wà ní táwa ní dìdìrín ọ̀hún tó wà ní àwọn ìpínlẹ̀ tó kù tí ó dìbò fún ẹni táwọn pè ní Ṣèyí Mákindé. Nínú èyí tí Awíkòkó ti sọ wípé àfi wà ká gbárùkù ti Bọ́lá Ahmed Tinubu láti lọ lẹ́lẹ́kejì ní káwọn lè kékeré ọ̀hún kó bọ́mọ wà lọ́wọ́ o. Wọ́n á sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá, àkókò tó fún wọn láti gbáradì láti gbèjà ara wa jà ní. Ká lo ọgbọ́n àtinúdá àwọn baba ńlá baba wa, èyí tí a lè lò láti fi gbèjà ara wa. Nínú èyí tó sọ wípé a lè bá àwọn orílẹ̀-èdè gbogbo sọ̀rọ̀ láti fún wa ní àwọn ohun ìjà èyí tí a lè fi dojúkọ àwọn tó ń pè ní Boko Haram yìí. Ewu ọ̀rọ̀ pọ̀ nínú èyí tí Awíkòkó sọ. Ọba àtìgbà àkọ́kọ́ lẹ́yìn wò wá, bàbá ìdílé olùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀. Àwa ń bẹ̀ yín ní bá wa tẹ̀ sójú ẹ̀ wá wa dọ̀rẹ́ káwa náà ó sì bá yín dọ̀rẹ́ ẹ̀. Wá mọ́ gbàgbé o láì tago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ọmọ rẹ̀ létí nígbà gbọ́dọ̀ bá ti wà lórí ètò. Ẹ jẹ́ máa bí tó ọ̀hún bọ̀, ẹ jẹ́ sí àrẹ̀ kálẹ̀ ẹ gbọ́ sí lóòótọ́ ni ẹ̀rù ń ba Bọ́lá Ahmed láti arrest, ìyẹn ni pé láti mú ẹni tó ń jẹ́ Sheikh Gumi, ẹni tó ní kò gbọdọ̀ dé àwọn apá abìkan láwọn ìlú ọ̀hún, débi pé àwa wá ń fààyè gbà láti máa yan fanda lọ́dọ̀ tí wọ́n ń bí yìí. Ẹ já sí àyè tó wọn jagun táwí kókó sọ ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ sí lóòótọ́ ni pé ẹ̀rù ń ba Bọ́lá Ahmed láti arrest ẹni tí wọ́n ń pè ní Gumi ni. Jagun táwí kókó sọ àti táwọn èèyàn sọ, kódà nípa àpilẹ̀kọ táwọn èèyàn kọ. Ẹ já tẹ subscribe button síbẹ̀, ẹ já share ẹ, ẹ já máa bí tó ń bọ̀ o.
Now, Gumi wá sọ̀rọ̀, ó ní kò síbi tá a fẹ́ lé àwọn Fúlàní darandaran sí. Ẹjẹ́ àyà lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé Fúlàní ti ń daran gangan ní yìí tí ń pààyàn ni? Because lọ́pọ̀ gbangba tá a sọ̀rọ̀, ẹni Fúlàní tí ń pa ẹran, tí ń ta ẹran, tí ń sin ẹran ẹ láwọn gangan kọ́ ni wọ́n jìyàn gbé. Ẹni Fúlàní, àwọn Fúlàní tí wọ́n ti oró tán jìyàn gbé, ẹni àtòkèrè làwọn yẹn ti wá. Ìjọba wí bẹ́ẹ̀, wọ́n ní Sudan, Niger, Chad, nkankan ńlá àwọn Fúlàní tí ń dà wá láàmú yìí ni wọ́n ti wá. Tẹ́ ẹ bá gbọ́ èdè ẹnu wọn, ẹ rí i pé kọjọ fúfú dè. Oríṣiríṣi nǹkan ni wọ́n sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jí gbé, tí wọ́n jàjàbọ́, àwọn náà sọ wípé èdè Fúlàní wọn kò já gaara àbí nǹkan kan. Ọ̀dà ńgbà tí wọ́n ìsara wa, kí ló dé tó fi ní wá lára láti kọjú ìjà sí wọn? Bí wọ́n bá jára wa, ní tí wọ́n jẹ lóyún wọn náà ó bọ́bá bọ́mọ yahoo lẹ́ bá làwọn ọlọ́pàá bá rí mú, DSS bá rí mú, wọ́n hàn yín mọ́. Bọ́bá jọmọ yahoo ní EFCC bá rí gbámú, wọ́n hàn yín mọ́. Àwọn tí ń sekú oró pààyàn rèé, ẹ rí wọn mú. Ntẹ́ ẹ bá rí mú nù wọn sílẹ̀ tó ń convert wọn, ẹni wọ́n repent. Ah, ẹni tó gbà dáadáa ní tó fẹ́ bẹ́ẹ̀yàn lórí ẹ gbàdọ̀ ọwọ́ ẹ̀sẹ̀ gbẹ̀mí pààyàn tí ń bẹ́nu ẹ̀. Boko Haram repent, repent fún kínni? Ó lè àmọ́ repent Fọwọ́ ajínigbé àmọ́ repent. Ó sì ń yà wá náà lẹ́nu bíjọba Tinubu ó ṣe máa wo Gumi níran, tí ọmọ rìn, tí ọmọ yan, tí ọmọ sọ̀rọ̀ bó ṣe wù, tí ọmọ fẹ́gẹ̀. Now, ntọ́jẹ́ kàyéfì rèé, òun náà ni ti Sheikh Gumi. Kí ló dé tíjọba Bọ́lá Ahmed Tinubu ń bẹ̀rù rẹ̀? Because ó jẹ́ kàyéfì fún wa pẹ̀lú gbogbo nǹkan tí Gumi ti ń ṣe é bọ̀ látẹ̀yìn. Àbí lóòótọ́ ni péjọba àpapọ̀ mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń lọ káàkiri? Bí wọn ò bá mọ̀ nípa rẹ̀, then this is the high time láti arrest Sheikh Gumi. Bíjọba Bọ́lá Ahmed Tinubu bá fẹ́ jẹ́ kó wá wípé ẹrú márùn yóò bá wọn, ẹ já béèrè lọ́wọ́ àjọ DSS pé ṣé ká lè èèyàn míì ló ń ṣe tí Gumi ń ṣe, ṣé wọ́n mọ̀ wòran bẹ́ẹ̀? Ṣé wọn ò ti ní arrest ẹ̀? Ṣé wọn ò ti ní pé kán lọ gbórí ẹ̀ wá? Bó wàá lọ̀bọ̀ ṣe sorí tí náà kí ò ṣe? Kí ni Gumi fi ń sagbára? Ta ni Gumi ń ṣiṣẹ́ fún gan? Sọ láwọn èèyàn kan lábẹ́lẹ̀ lábẹ́ aṣọ níkọ̀rọ̀ mọ̀mọ́dá tí ń ṣiṣẹ́ fún, àbíjọba àpapọ̀ nígbẹnu wọn sọ̀rọ̀? Ẹ fẹ́ báwọn ajínigbé afẹ̀míṣòfò sọ̀rọ̀, Gumi lẹ́ràn lọ, Gumi ló sojú yín. Bó ló ń ṣe mọ ibi tí wọ́n wà? Wọ́n record fídíò, wọ́n ya fọ́tò. Àwọn jàǹdùkú gbébọn lọ́wọ́ gàgà gúgú, oríṣiríṣi ìbọn téèyàn òrírí wọn kó sẹ́yìn Gumi tán fi ya fọ́tò. Ìyẹn túmọ̀ sí pé Gumi mọ ibi tí wọ́n wà, tí wọ́n ń gbé. Àwa lọ, àwa bọ̀, àwa ní ẹ àwọn jàǹdùkú yìí o. Lẹ́yìn ìgbà náà, wọ́n kó ọmọléèwé rẹpẹtẹ, wọ́n wọnú ìlú, wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ, wọ́n jí àwọn èèyàn tán bá rí ń bẹ̀ kó. Gumi ní kẹ́nìkan kọ́ mọ̀ pa jàǹdùkú kankan, ó ní ká fi wọ́n lẹ̀, ká máa bá wọn gbé, torí pé àárín wa wọ́n wà, wọn ò sì níbi tí wọ́n lọ, a sì gbọ́dọ̀ pa wọ́n mọ́. Ṣùgbọ́n tá a gbọ́dọ̀ ṣe fún wọn ní ká bá wọn jókòó àjọsọyé pọ̀ pọ̀. My own question is, ìjókòó àsọyé pọ̀ lórí kínni? Bí èèyàn bá ń bínú, Yorùbá ní tábà torí igi gbòdì, ó yẹ kó suná fún ni yá. Bàbà torí iṣu fọwọ́ jóná, ìtúpù kẹ̀sí ni lẹ́nu ni. Kí ni tá a fẹ́ negotiate pẹ̀lú àwọn onísùnmọ̀mí àṣekú orópà ẹ̀dá yìí, àwọn oníjà ẹ̀sìn, oníjà àdì, àwọn tí wọ́n ní lọ́kàn láti gbalẹ̀ ẹlòmíì mọ́ tiwọn, tó jẹ́ pé tiwọn gangan ò tẹ́ wọn lọ́rùn? Ìpàdé èwo láṣẹ pẹ̀lú wọn? Ta la fẹ́ bá ṣèpàdé láàrin wọn? Kí la fẹ́ sọ pọ̀ ṣẹlẹ̀ gangan? Àwọn abẹ́ni lórí, èmi rò wípé ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ló yẹ kó jẹ́, kò yẹ kó sí ìdáríjìn. Lo and behold, ìwọ ọmọ káàárọ̀ òjíire tí ń gbọ́ mi, ẹ̀rẹ̀ mọ́ múra lẹ̀ o. Ní December 25, orílẹ̀-èdè Amẹ́ríkà àtàrẹ wọn Trump, wọ́n láwọn ju àdó olóró sí apá abìkan lókè ọya, pa àwọn jàǹdùkú ń bẹ́ńbẹ́, àwọn pa wọ́n lógún lógún, àwọn pa wọ́n lọ́gbọ̀n lọ́gbọ̀n. Adúpẹ́, ṣùgbọ́n kò ní ṣàì lẹ́yìn bí òkú ìyá jọjọ tó kún lé tí wọ́n lọ rèé gbé e sin lóko. Àwọn èèyàn kan ní ó foríkọ, àwọn èèyàn kan ní ó jẹ̀yà rẹ̀, torí pé ẹni tẹ́ ẹ pa lára àwọn èèyàn wọn ṣe lẹ lé wọn lóró. Ẹ ti wá jẹ́ kó yé wọn wípé òkè ọya òun kò ṣeé gbé fún wọn. Wọ́n wá ń wábi tó tutù tán lè bá sí. Lo and behold, ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n rí gẹ́gẹ́ bí ibi tó tutù tí wọ́n bọ̀ wá bá. Ńlọ́fà attack lẹ́kìtì, ńlọ́fà attack nípínlẹ̀ Kwara, ńlọ́fà attack nípínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo àwọn ibi tíṣẹ̀lẹ̀ ìjàmbá yìí ti ń wáyé yìí, ẹ rí i pé agbègbè kan náà ni. Kogi mẹ́kìtì, Èkìtì mọ́ Kwara, Kwara mọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, ibi tí wọ́n ti súnmọ́ra wọn bí àlà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Kwara náà nìjàmbá yìí ti ṣẹlẹ̀. Ìṣí ẹ̀lẹ̀ tá à ń sọ yìí, ìlú tó ti wà láti ṣẹ̀ǹbáyé, láti gbà tí Ọ̀yọ́ ti wà ló ti wà. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. So bóyá à ń fọkàn ti Niger Delta, ọ̀rọ̀ Niger Delta wà justified. Ìṣẹ̀lẹ̀ ti Niger Delta ó wà very very justified. Tàwọn eléyìí wà justified lọ́nà kankan, because wọ́n rí àwọn gómìnà ìpínlẹ̀ wọn, wọn ò hold wọn for ransom. Governor state kọ̀ọ̀kan ní north, ó ní iye tí ń bọ́ sápò wọn lóṣooṣù. Kí ni wọ́n fi ṣe ń bẹ̀? Kí ni wọ́n ṣe ń bẹ̀? Títí wọ́n ṣe ni àbómi? Ètò ẹ̀kọ́ wọn gbájúmọ́ ni àbí ètò ìlera? Owó tí ń bọ́ sí wọn lápò lóṣooṣù, lọ́dọọdún, láàrin ọdún 4, ẹlòmíì ọdún 8, kí ni tí wọ́n fi ń ṣe? So káwa ní gbogbo àwọn oníjàǹdùkú yìí, àwọn abẹ́ni lórí yìí, wọ́n wá níjọba làwọn ń bá jà. Ẹ̀já pé ìjọba Goodluck ni wọ́n ń bá jà. Ńgbà Goodluck ti kó lórí àlééfà, ó yẹ kíjà ó ti dópin, kógun ó ti tán. Ká pé Buhari ni wọ́n kọjú ìjà wọn sí, ó yẹ kíjà ó ti dópin, kógun ó ti tán. Báwo làwọn bàbá ó sì wá jàjàrà téyín ọmọ káwọn ọmọ? Bọ́ bá jẹ́ pé lókè ọya nìkan ni wọ́n ń ṣe sí ni, Gàmbàrí pa Fúlàní, kò sẹ́jọ́ ń bẹ̀. Nbi táwọ̀ bá rí sínú, nbi tá a bá gbé kanu, nbi tá a bá máa sọ nìyẹn. Ṣùgbọ́n náà o, wọ́n ti gbé wá káwa mọ́ nílẹ̀ wa.
Ìṣẹ̀lẹ̀ tìlú Èṣíẹ̀lẹ̀, àwọn tó wá kó wọn bẹ̀, wọn ò kì í ṣe jàǹdùkú, wọn ìdẹ̀ ṣe Fúlàní darandaran. Boko Haram ni wọ́n lágbára Ọlọ́run. The way bí wọ́n ṣe operate kò ń ṣe báwọn Fúlàní darandaran ṣe operate nìyẹn. Ẹ wo àwọn security agent tí wọ́n tọpa wọn, wọ́n ti surround ara wọn pẹ̀lú àdó olóró. Àdó olóró sọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léṣe. Ṣé wọ́n ti rí wọn mú? Ṣé wọ́n ti rí àwọn ọmọ ọlọ́mọ gbà padà? Àwọn tíṣà tí wọ́n mú pẹ̀lú wọn ńkọ́? Ṣé wọ́n ti rí wọn mú? Now, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ láti rí. Mo mọ̀ pé yìí náà rí fídíò ìkànnì àwọn sọ́jà tó fọta ìbọn, tó fọ ọta ìbọn sílẹ̀kẹ̀ tí wọ́n ló máa ń ta fáwọn ikọ̀ afẹ̀míṣòfò yìí. To the best of my understanding, mímú tán múru sọ́jà bẹ́ẹ̀, lẹ́yìn tán bá gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ tán, ó yẹ kí wọ́n fẹ̀yìn ẹ̀ tàgbá ni. Kí ló dé tá a fẹ̀yìn èèyàn tàgbá mọ́? Ẹ wo iye ọdún tá a ti ń jà, tá a ti ń bá Boko Haram jagun. Ń gbọ́ ya àwọn eléyìí tó pinra wọn méjì. Àwọn kan nù wọ́n sọ wípé ISWAP làwọn, wọ́n tó yan olórí tiwọn. Àtọ̀tún àtòsí igi tọ́gba kọ kì í sùn. Bí wọ́n ṣe ń kọ́ lù wá lọ́tún ni wọ́n ń kọ́ lù wá lọ́sì. Àti wọ̀rọ̀ ẹ̀bí ẹ̀kún apọkọjẹ. Àní tó bá jẹ́ lókè ọya ni ọ̀sán ọ̀dà. Èwo ni ti South West? Gbogbo àwọn tí wọ́n ń jí ìyàn gbé yìí, bá a bá mú ìdáríjì kọ́ lọ̀rọ̀ wọn gbà náà o. Sòyẹ́ jẹ́ kẹ́rù ọmọ bà wá ńgbà tágbára ìjọba ò bá ká àwọn ìṣẹ́pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ awo etí omi. Bóò ló ṣe fẹ́ ká ìtì bàbá wa awalẹ̀ odò ńgbà agbára gọ́ọ̀mẹ̀ntì ò bá ká àwọn onísùnmọ̀mí? Bó bá jẹ́ orílẹ̀-èdè kan ló gbógun sí Nàìjíríà, bóò láti ṣẹ́gun wọn náà ò pápápá? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Gumi. Ẹ̀já gbọ́n tí Gumi sọ o. Gbogbo abiyamọ, gbogbo ọmọ Yorùbá wẹ̀, tètè máa múra o. Mr Túndé Òkòlì, mi ò ní wáyé tiẹ̀ ní dààmú lágbára Ọlọ́run. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe kí mi káàbọ̀ pẹ̀lú sticker.
They are going nowhere.
Ṣe ń gbọ́ nǹkan? They are going nowhere. Àwọn Fúlàní darandaran ní wíwùn. Ó máa sọ̀rọ̀ pẹ̀lú command, ó máa sọ̀rọ̀ pẹ̀lú confidence, ó máa sọ̀rọ̀ bí ẹni pé kò sẹ́nì kankan tó lè mú, kò sí nǹkan kan tẹ́nì kankan lè fi ṣe. Can you just imagine that? Nínú ìlú tá a ti ní president, president gangan ò tí ì sọ̀rọ̀, àwọn aṣòfin ò tí ì sọ̀rọ̀, nígbà tó jẹ́ wípé jẹ̀ǹkúrẹ́dùn gbogbo àwọn aṣòfin tá a lá ní àti senate àti House of Rep, olè ẹran oko mẹ́ẹ̀ ní gbogbo wọn. Wọ́n like condolence kàn máa báyàn kẹ́dùn, ó dùn máwọn tí ń bẹ nípò ìjọba wa dáadáa, ṣùgbọ́n solution láti kúrò nínú wàhálà yẹn, no. Ó di lọ́jọ́ tí irú jàmbá bẹ́ẹ̀ bá tún ṣẹlẹ̀ kẹ́tún tó gbọ́rọ̀ lẹ́nu wọn. Gbogbo àwọn múfúwò toilet Ògbómọ̀ṣọ́, ìkankannu ò ní sọ̀rọ̀ báyìí, torí pé tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀ yìí. Bí wọ́n ṣe fẹ́ kó máa ṣẹlẹ̀ gangan náà ló ṣe ń ṣẹlẹ̀ yìí. Ìyàwó àtàwá jògìdì ọmọ Yorùbá, ọmọ káàró òjíire, ọwọ́ wò láfìjẹ́ lè ti ń bẹ́lẹ̀ yìí? Agbára ìjọba láwọn ọ̀ka ńlọ́jẹ́ kí n sọ wípé state police kọ́ làwa nídìí ní South West. Káàrẹ́ Bọ́lá Ahmed Tinubu kó bá wa rú àwọn vigilante àtọ́dẹ ìbílẹ̀, kó bá wọn lú wọn lágbára. Ẹgbẹ́ ntọ́ dáa jẹ́jẹ́ kán láǹfààní àti lóhun tó dáa. Ẹ̀yin ẹ má wulẹ̀ rà fún ẹ, jẹ́ káwọn gómìnà ìpínlẹ̀ ọ̀rá fún wọn, kí wọ́n lówó security vote tí wọ́n gbà láti ẹjọ́ yìí, owó tí wọ́n kàn ń dà sápò tán kó fún girlfriend wọn láti lọ gbádùn ara ẹ̀ ní Dubai, tán fi ń ralé ralẹ̀ sókè òkun. Irú nonsense wo ni gbogbo eléyìí? Kí wá ló dé tí Gumi sì ń rìn lórí ilẹ̀? Orílẹ̀-èdè Saudi Arabia gan arrest ẹ̀, wọ́n fi pamọ́, wọ́n fi sẹ́wọ̀n, wọ́n dẹ̀ bá àná ẹ̀ pé kò gbọ́dọ̀ wọ Saudi Arabia mọ́. Ìdí inú tẹ́ fi lè pé lálàájì ẹni tí gbogbo yín respect lélẹ́yìí kò tó bẹ́ẹ̀, kò tẹ́rù tí wọ Saudi Arabia. Kan sọ pé èèyàn lórí ọ̀fẹ́ àti wọlé mímọ́, ẹ mọ̀ pé ègún ayérayé ni kan bá nìyàn láti má wọ country kan bí Olúwo tí wọ́n ní ọ̀gbọ́dọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bí wọ́n bá mú lamẹ́ríkà ní ìsìn, wọn sàṣẹ́wọ̀n ni, ibẹ̀ ni wọ́n máa gbé títí ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ̀já gbọ́rọ̀ Gumi.
They are part of us and we are part of them.
They are part of us and we are part of them. You are part of them, we are not part of them because we don't know them. They are not part of us. A bá wọn tán, nǹkan kò pawápọ̀, ẹ̀jẹ̀ wọ̀ papọ̀. Kọ́nà ọba mi ń gbọ́. The best solution for this country, mo ní wọ́n fẹ́ sọ tẹ́lẹ̀, the best solution fún orílẹ̀-èdè yìí ò ní pé kí wọ́n pín country yìí. Ṣé ẹni bínú pé mo tún sọ statement yẹn? Mo fọlọ́ ń búra. Solution tó lè fún ilẹ̀ káàró òjìrè ní àlàáfíà nu o, but unfortunately kò ṣeé ṣe. Ká ní Tinubu fẹ́ fún wa ní ẹ̀bùn oríire ni, kọ́kàn déédéé ròǹjọ́ kan wípé kú ọ̀dọ́jú àrùn tó dóṣù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn jọ ṣe ló ti kú tó ti lọ. Ń gbójú ayé wọn ni Yar'Adua fi kú sórí ipò. Ń bí gẹ́gẹ́rẹ́ tí Buhari kó lórí àlééfà tán ni kú mú lọ. Kí Tinubu ọkàn déédéé jókòó wò wípé ikú ọ̀dẹ̀ tó dọ́jọ́ o, àrùn sì dóṣù, Jẹ́ n surprise àwọn ọmọ Nàìjíríà, kó déédéé jí kó sì pín Nàìjíríà. Bí ó bá lè pín wa outrightly, kó pín wa sí ẹlẹ́kùnjẹkùn. Àwọn ẹran tó wà ní House of, tó wà ní Senate, àwọn lágídò tó wà House of Rep, let me put it that way, like without any fear, because they are not there for us. Those people are not there for us. They are not fighting for us. Mélòó làwọn Boko Haram? Ṣé wọ́n tó 1 million ni tágbára gọ́ọ̀mẹ̀ntì ò fi ká wọn? Ṣé wọ́n tó 1 million? Àwọn tí ń bẹnu gbó ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé wọ́n tó 100,000? Agbára gọ́ọ̀mẹ̀ntì ọ̀dẹ̀ ká wọn. Sọ́jà òdìdí sọ́jà ń bẹ̀rù, ó níbọn tí wọ́n gbé dání, òun ó lágbára ju tọwọ́ àwọn lọ. Wọ́n dárúkọ ọ̀bọ̀n ọ̀hún, wọ́n nìkan ehe ehe, kì í ṣe ak o, ehe ìkan akl àbí nǹkan bí abl sí ni. Wọ́n ní bí ṣe ń dún, bí ṣe ń dún, sọ́jà yẹn ní pé bó ṣe ń dún yẹn gan, ó dàbí pé nǹkan ṣe ẹlẹ́ẹ̀tàn gbé dání, pé kì í ṣe ẹ̀kan ló yẹ kó dún, ó yẹ kó dún léraléra ni. Can you imagine that? Wọ́n sì láwọn ń gbẹ́kún àwọn ọmọ nítòsí. Àwọn tó jí wọn kó wọn ò kó wọn rìn jìnnà. Kí ni tán fẹ́ gangan? Ǹjẹ́ ti sọ tán fẹ́? Sán béèrè ransom? Wọ́n bá béèrè ransom, èló ni wọ́n béèrè? Ta ni ó san? Ọjọ́ mélòó la fẹ́ san ransom dà?
We must live with them.
We must live with them. You must live with them, not we. We don't have any business with them now. Àwọn mọ̀lẹ́bí tiẹ̀ ni. Ìwọ lọ mọ àwọn jàǹdùkú rí, ìwọ lọ ń bá àwọn jàǹdùkú ṣe tí wọn ò kàn wá, tàwa náà kàn wọ́n. Àánú ìran Yorùbá rẹ̀ ń ṣe mí ṣá. Ó ti dọjọ́ mélòó ní ìsìtàn ti káwọn ọmọ yẹn lọ? Oúnjẹ wo ni wọ́n ń jẹ? Àsìkò wo ni wọ́n ń jẹun? Èwo ló ní sickness láàrin wọn tẹ́lẹ̀? Ṣé kò sẹ́ni tó ní ọ̀sà nínú wọn tó jẹ́ pé gbọ́dọ̀ máa jẹun lásìkò lásìkò? Ṣé kò sẹ́ni tó wà on medication láàrin wọn nínú àwọn olùkọ́ wọn? Ńbo ni wọ́n ń sùn? Ṣé inú ilé ni? Èmi àtẹ̀yìn láǹfààní àti daṣọ bora tá a bá fẹ́ sùn, sáwọn náà lórí ọ̀fẹ́ ẹ̀. Bóò ni wọ́n ṣe kó wọn? Ṣé mọ́tò wọn fi kó wọn ni àbọ̀n fìbọn taari wọn síwájú? Bọ́lá Tinubu ń bẹ̀rù Gumi. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ń pè fún ẹ arrest Gumi, ẹ arrest Gumi, ẹ arrest Gumi. Àjọ DSS mọ́wọ́ ti gbọ́ndò. Bọ́bá wá já wa lọ sọ̀rọ̀ ní ìsìn, wọ́n sọ pé cyber stalking, cyber bullying. Ilé yìí wọ́n máa ń ràn, eegun wọn máa ń ràn kankankan, wọ́n sáré gbé ọ lọ ilé ẹjọ́ nísìn. So Gumi ò tí ì cyber stalking, kò tí ì cyber bullying báyìí. Ló ń gbè sáwọn jàǹdùkú lẹ́sẹ̀, ló ń gbè sáwọn jàǹdùkú lẹ́yìn. Kò tako wọ́n rí rárá rárá níjọ́ títí ń sọ̀rọ̀. Wọ́n ní wọ́n ju àdó olóró sáwọn jàǹdùkú lókè ọya. Gumi níbo náà ṣe máa máa pa wọ́n, pé ká pa wọ́n ò kò dín nǹkan kan kù confidently. Yorùbá sì ní ká pa eku kọ̀ tán rìn eku, bí ìbá ṣe pa apàyẹ eku, apababẹ eku, apẹ̀gbẹ́ eku, apàbúrò eku, eléyìí ló lè mú kí wàhálà eku ọ̀dá. Mélòó wá ni wọ́n tá a rí wọn pa tán, tá a rí wọn pa tán láti ẹjọ́ yìí? Olórí burúkú dẹ̀ làwọn náà. Wọ́n rà wọn tí ń jà wá lólè, wọ́n mọ ilé wọn, wọ́n mọ ọ́fíìsì wọn, ò lọ gbé wọn. Ṣé wọn mọ ibi tí Senate wà ní? Wọ́n mọ ibi tí Senate wà, kán lọ palẹ̀ wọn mọ́ lọ́sàn-án kò òru kan, ká mọ ká tiẹ̀ wàá máa béèrè ransom tá a fẹ́ fi gba senator lẹ̀, ká máa béèrè ransom tá a fẹ́ fi gba House of Rep member sílẹ̀, káwọn náà fìlì ẹ̀ wò, káwọn náà tiẹ̀ pẹ́ kán tiẹ̀ gbénu bóyẹ fún bí ọ̀sẹ̀ bíi mélòó kan, kí wọ́n fìlì ẹ̀ kán mọ bí ṣe rí lára lára. Olórí burúkú wọn ti kọ́ ọmọ wọn kó ń lé ransom tẹ̀sán tí wọ́n fi empower ara wọn, wọ́n fi ń ra nǹkan ìjà olóró léraléra sí. Orílẹ̀-èdè ti expire tipẹ́tipẹ́, mo fọlọ́n búra, ó ti expire. Àwọn èèyàn kan dẹ̀ fira wọn jì. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho jáde, ó ní ẹ rán mi, mo ṣetán láti lọ. Ọmọ òkú yóò yèsè bá tiẹ̀ kọ́kọ́ kí ẹ̀kú ìwọ ọmọ náà kí lọ́nà gọ́ọ̀mẹ̀ntì bójú bá ń ti federal government pé wọn ò fẹ́ kí individual ó ràn wọ́n lọ́wọ́, kí Ṣèyí Mákindé ọ̀pá kìtì mọ́lẹ̀. Okay my brother, ọ̀ya ìwọ àtàwọn èèyàn kan, ẹ wá tọpa wọn lọ. Òun là á mọ́ fàfà ìdí igi làá bá. Ẹ jẹ́ kí wọ́n tiẹ̀ kọ́kọ́ gbìyànjú agbára wọn ná. Ògùn ìgbénu àdó jẹ́.
You can't drive them away, and they can't drive us away. They are our neighbors, so we should never allow
We can't drive them away. They are our neighbor. Neighbor níbo? Bí èèyàn bá ṣàjọ ń gbélé pẹ̀lú èèyàn kan ńlá pé alábàágbé mi lélẹ́yìí, ń bò la ṣe kí alábàágbé tí ń gbénu gbó, alábàágbé tí ó bá wa gbénu gbòòrò, alábàágbé tó jẹ́ pé òun ò lórí tó fẹ́ sa alábàágbé ẹ̀ lẹ́yìn kó jí ọmọ alábàágbé tiẹ̀ kó kókó lọ́nù gbó bí ẹran.
Lẹ́yìn kó pa ọmọ alábàágbé tiẹ̀. Irú alábàágbé wèrè wo wá nìyẹn? Kò yé mi rárá. Irú alábàágbé wo nìyẹn? Irú neighbor wo nìyẹn? Wọ́n ní they are their neighbor.
To be our enemies. And if by any mistakes, by our actions, we have turned them into enemies, then we are finished.
Can you imagine? Only they are not our enemies. If you see them as enemies, bàbá rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá àti gbé. Can you imagine? Àwọn tí ń dalẹ̀ irú là ń fọwọ́ ra lórí o. Mo jẹ́rìí orílẹ̀-èdè Amẹ́ríkà. Àkọ́kọ́, Gumi ò ní sùn nínú ilé ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn onísùnmọ̀mí ò lè wọ́n lè operate lórílẹ̀-èdè Amẹ́ríkà tó bẹ̀yẹn náà o. Wọ́n jí 39 èèyàn gbé náà, jí 45 èèyàn gbé àbí 46, tíṣà mẹ́jọ méje, akẹ́kọ̀ọ́ 39, wọ́n jí èèyàn 46 gbé. Amẹ́ríkà ó ti gbà wọn padà ńjọ́ kejì. Yes, tó bá jọmọ Amẹ́ríkà, Amẹ́ríkà ó ti gbà wọ́n lọ́jọ́ kejì. Nàìjíríà ò lè rí nǹkan, Nàìjíríà ò kì í rí nǹkan kan ṣe. Kí ni wọn ò tí ì ṣe Nàìjíríà tán? Wọ́n ti dá train dúró, wọ́n kó gbogbo àwọn èèyàn tí ń bẹ́nu train. Ńlá wàá sọ ti bọ́ọ̀sì tí wọ́n dédé máa dá dúró, tí wọ́n lè pa driver tàbí kí wọ́n gbogbo kó gbogbo wọn wọnú igbó lọ. Lọ́pọ̀lọpọ̀ ògbà máa ń fi driver sílẹ̀ lẹ́ẹ̀ máa béèrè kí ló ṣẹlẹ̀, níbo ni driver wà? Ṣé driver mọ̀ọ́mọ̀ gbé èèyàn gbábẹ́ ni, àbí wọ́n ti jọ negotiate pẹ̀lú driver, àbí driver gangan gan ni wọ́n ń track, àbí wọ́n kàn máa ń yọ̀ǹda driver ní pé tó o ti bá wa káwọn ẹran wá, ìwọ máa lọ́ntì ẹ ayọ̀ǹda rẹ? Rúgbẹ́ ayé wo là ń gbé Nàìjíríà? Òkè ọ̀yà ọ̀kàn mi o. Ṣe rí tá a bá ń bínú sáwọn ẹ̀yà Ìgbò ń gbà míì, ẹ̀yà Ìgbò á máa ṣe nǹkan míì tí máa ń wú mi lórí. Ndò lẹ ti tún gbọ́ pé wọ́n jiyàn gbé ní East? Ìjọ wo lẹ ti gbọ́ pé wọ́n jiyàn gbé ní East? Fúlàní tí Fúlàní bá ṣẹ́kù ní East, ẹ mọ́ ọmọ lọ lẹ́mọ́ àfi ọmọ lọ láfẹ̀ẹ́ yóò fọwọ́ síbi tọ́wọ́ gbé ni ó fi láǹfààní àti gbé pẹ̀lú àwọn ẹ̀yà Ìgbò. Kí ló dé tójú tiwa tutù, ojú wa tutù jù? My lovely brothers and sisters, ẹ̀yin daddy àti mummy mi tí ń bẹ ní Nàìjíríà o, tàbẹ́yìn tẹ́ ẹ̀ sí Nàìjíríà, ẹ ṣe kìlọ̀kìlọ̀ fáwọn tí ń bẹ ní Nàìjíríà. Boko Haram ló dé wa mọ́ o. Boko Haram ló wà nínú igbó wa. Àní tíṣà tí wọ́n bẹ́ lórí, kí ni yóò ṣẹlẹ̀ sí family tiẹ̀? Kí ni yóò ṣẹlẹ̀ sí? Ìsìbàkíní kan is barbaric. Oríṣiríṣi ìbò ńláńlá ni wọ́n máa sọ. Ìsọ̀rọ̀ is barbaric, is uncalled for. Tó bá jẹ́ débi tó ti yẹ kán wà proactive, irọ́ ni, wọn ò ní gbégbèsè kankan. Irú Gumi yìí, bó bá jẹ́ lórílẹ̀‐èdè tí wọ́n ní ìfẹ́ ọmọlàkejì, orílẹ̀‐èdè tí wọ́n kó gírí lórí ọ̀rọ̀ ẹ̀mí àti dúkìá, wọ́n ti arrest ẹ̀ tipẹ́tipẹ́. Ó gbọ́dọ̀ wà lẹ́wọ̀n báyìí nísìn kó máa mú gàrí, torí pé majority èèyàn ò ṣe tó tiẹ̀ tẹ̀ fi arrest wọn. Tàwa lè búra wa nísìn, ẹ arrest wa ni. Bẹ́ẹ̀ nìkan bá ti fẹjọ́ ẹnìkan sùn, ẹ arrest wa ni. Ẹ pè kọ́, ọ̀yá ọ̀yá, kóòtù, ẹ máa gbé lọ kóòtù. Èèyàn ní sọ̀rọ̀ yìí, ẹ sọ nǹkan kan sí, ẹ rí gbé bẹ́ẹ̀ gbé náà ní ẹsẹ̀ tó jù ú lẹ̀ ni. Kí ni impact Gumi lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ni position rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? So ní premier ni àjẹkí Bọ́lá Tinubu ni president, ceremonial president, Gumi ni premier àbí Gumi ni prime minister? Because ẹni tó bá lè ṣe nǹkan tó ń ṣe confidently, ó ju tààrẹ lọ. Ààrẹ gangan ò bọ́ síta kó sọ wípé tẹ bá ti rí ẹni tó gbébọn dání, ẹ arrest wọn. Ṣùgbọ́n mílẹ̀ Yorùbá, ó gbébọn pàtó dání, ó fẹ́ lọ sígbè ọdẹ ọ̀kẹ́rẹ́, wọ́n arrest ẹ, wọ́n á béèrè license ẹ. Ìbọn tá a ti yìn látijọ́ tán ti bí wa, tán bàbá wa ti yìn látijọ́ tán ti dáyé, àwọn bàbá wò lè fẹ́ lọ sóko kí wọ́n má gbébọn pàtó séjìká. Bí wọ́n bá rọ̀kẹ́rẹ́ wọn yìn, àárín fi jẹun lálẹ́. Bí wọ́n bá rọ̀ hànràn wọ́n pa, àárín fi jẹun lálẹ́. Bọ́wọ́ bá bàjá ò ilẹ̀ ìdì, àárín fi jẹun. Wọ́n bá sì jẹ́ gbé náà òru ni wọ́n á máa dẹ náà òru, ìgbẹ́ òru ní jẹ́ bẹ́ẹ̀, wọ́n sì rẹran pabọ̀ wálé. So àwọn tí wọ́n ń dẹ̀gbẹ́ èèyàn yìí, kí láti ṣe wọ́n sí? Àwa la dẹ̀ fẹ́ràn oge ṣíṣe yìí, ká jayé, ká mutí, ká mẹ́mu, ká jẹ pẹpẹ sú aláta, ká jẹ pọ̀nmọ́. Ẹ bá mú pọ̀nmọ́ bíi méjì wá sí mẹ́rin, ọtí wọn ò tí ì tutù, ntọ́ bá ṣẹ̀wọ̀n dáadáa bá mú wá. Àwa aláṣègbéyàwó tààtà tent rẹpẹtẹ, tákùnú hall rẹpẹtẹ. Sódìgbà tí wọ́n bá ń fi bọ́ǹbù tú wa ká ń bi wedding, tá ń sòkú àgbà tí wọ́n ń fi bọ́ǹbù tú wa ká, sódìgbà tí wọ́n bá ń fìbọn kí wa káàbọ̀ sínú ilé ìjọsìn lọ́jọ́ Sunday, Tọ́ra àwa lálọ́ ilé ìjọsìn, àwa lálọ́ church tèrò ọ̀pọ̀ rẹpẹtẹ, àwa lápèpàdé ìta gbangba tèrò ọ̀pọ̀ rẹpẹtẹ, tá a sọ páńsì sọjí ìta gbangba. Sódìgbà tán bá wá ń fìbọn kí wa ń bẹ̀? Ẹ̀rẹ̀ já ronú wa papọ̀. Bọ́lá Ahmed Tinubu, bí ó ṣe máa tẹ́wọ́ náà ní ṣe ń tẹ́wọ́ ẹni ẹlẹ́ni. Kí lẹni ó ṣe? Ó ti gbìyànjú agbára tiẹ̀ fáwọn èèyàn tó yẹ kó gbìyànjú ẹ̀ fún. Àbániwáṣẹ́ ni kò sẹ́ni tí bá ní ṣe. Service chief kìnnì kan, army staff kìnnì kan, navy staff, gbogbo wọn pátápátá ló ti change láìmọye ìgbà. God bless you, sir, Mr. Àsìkò láyé mi ní wáyìntì. Gbogbo wọn ló ti túnyàn, ló ti túnyàn, ló ti túnyàn. Inspector General of Police á ti pààrọ̀ pààrọ̀, ọ̀gá DSS á ti pààrọ̀, ọ̀gá EFCC á ti pààrọ̀. So gbogbo àwọn service chief nǹkan nǹkan tá à ń pààrọ̀ yìí, kí ni ìfẹ́ tí wọn? Kálukú kan jókòó sọ́fíìsì, wọ́n ń kẹ̀tẹ̀fẹ̀, wọ́n ń gbowó, wọ́n ń jẹun tó wù wọ́n, wọ́n ń fọwọ́ rin obìnrin láyà. Ọ̀tán owó wa wọgbó. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn tíṣà, mo jẹ́ kàn wá wò ó, èèlò ń salary tíṣà tí wọ́n tó torí ẹ̀rọ ràn yìí, èlò ń salary wọn? Èlò ń salary tíṣà? So Gumi ní rìn tí Gumi yan yìí o.
Because our real enemy will use them against us.
Can you imagine? Is that a solution? Because our real enemy will use them against us. Mr. Samson Olasunkanmi, God bless you, sir. Yeah, God bless you, sir. Ta ni real enemy wa? Who are the real enemies? Tí ó ẹsẹ̀ lò wọ́n against wa, ṣé wọn ò tí mọ̀ lò wọ́n against wa tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ká ní wọn ò tí lò wọ́n against wa, àwọn gangan ni wọ́n ń ṣiṣẹ́ against wa. Ó túmọ̀ sí pé tán bá tún wá lò wọ́n against wa, gbogbo ayé ti parẹ́. Bóun náà ṣe ṣẹ́gun Boko Haram nígbà táwọn allocate owó fún ọ nínú budget every blessed year? Business nìyẹn náà. Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó stop láti allocate owó fún insecurity. Ẹ jẹ́ kí state kọ̀ọ̀kan fèsì insecurity ìlú ẹ̀, káwá wò bóyá máa rógun wọn sí àbá àníríṣẹ́. Let federal government stop it. Yes. Ah. Kí lẹ arrest Nnamdi Kanu fún? Ṣebí sọ fún something similar náà ni. Àjẹpọmọjẹ ẹni kéegun ọlọdẹrùbá, eégún débi ọ̀pàjẹ́. Ẹ̀ṣẹ̀ wo làjẹ́ dá tégún ọ̀dá o? Kí lẹ̀ṣẹ̀ tí àjẹ́ dá tégún ọ̀dá? Because èmi ò mọ̀. Kí wá ló dé tẹ̀ má wà lọ́wọ́ dání? Àbọ́lọ̀ fẹ́ kọ̀ wọ́n ni sáwọn yẹn ní technology, sáwọn governor wa ò travel ni. Ẹ mọ̀ bí táyé Nàìjíríà, sorry, ayé Nàìjíríà ti dá already, ayé wa máa dá. Ẹ mọ̀ bí táyé àwọn tí ń bẹ lórílẹ̀ ìjọba ní Nàìjíríà, ẹ mọ̀ bí táyé wọn bàjẹ́ dé. Táwọn security bá fẹ́ tọpa bandit lọ, wọ́n wà lọ́ọ́ mọ̀ pé àwọn tí wọ́n ń ṣe tán ń ṣe drone lójú agbo, àwọn tán máa ń fi drone, ẹ bá fẹ́ capture wedding nǹkan kan, ẹ fẹ́ ya fíìmù, àwọn drone tán máa ń lò, iná máa lọ pè. Meanwhile, ó láwọn drone tán ṣe fún security. Amẹ́ríkà ń lo drone láti gbẹ̀mí ẹni tó bá ṣẹ̀ wọ́n. Wọ́n ràn drone lásán lọ, wọn ò ní tẹ̀lé lọ, yóò sì gbẹ̀mí ẹni tí wọ́n ní kó gbẹ̀mí gangan nìkan. Nàìjíríà ò rí drone kankan rà. Èèlò ni wọ́n ń tà á? Obìnrin kan pọnmọ sẹ́yìn, can you imagine? So oríṣiríṣi àwọn èèyàn ń ló ti ń pèjọba Bọ́lá Ahmed Tinubu pé kó arrest Gumi o. Èmi ọ̀dẹ̀ rí pé wọ́n arrest Gumi eléyìí o. Wàláhì, ẹ̀rù ń bà Tinubu. Mi ò rírọ ààrẹ bẹ́ẹ̀ rí. Yes now, kéèyàn bá Israel dánrú ẹ̀ wò.
Kí ni Gaza ṣe fún Israeli? Gaza sì ń san gbèsè ẹ̀ lọ́wọ́ dìsìn, wọn ò tí ì san tán. Ntí Israeli bàjẹ́ ọdún 10 nìsín, wọn ò lè tún repair. Kì í ṣe Gaza nìkan o, gbogbo ìlú tó ṣàyọnu sọ tí kálukú wọn gbà kó tí wọ́n gbà níwájú orí wọn ò lè bọ́nú ẹ̀ lọ́dún 10 sì sìn. Tí wọ́n bá dẹ̀ bọ́ ń bẹ̀, tí wọ́n padà bọ̀ sípò, ẹgbẹ̀lẹ́mùkún billions of dollars ló máa lọ pẹ̀lú ẹ̀. So Nàìjíríà tí wọ́n ò lágbára o, Nàìjíríà tí wọ́n ò lè dá nǹkan kan ṣe. Olórí burúkú làwọn olórí ta ní. I can say that categorically. Mo fọlọ́ ń bora, mo mọ̀ọ́mọ̀ ni, because mo wájú, mo wẹ̀yìn láti 1999, èmi ń tèmi omi ò tí ì rí òfin kankan tí wọ́n ṣe tó ràn mẹ̀kúnnù lọ́wọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ jù wá lọ, bẹ́ẹ̀ bá rí, ẹ kàn sọ fún mi pé òfin báyìí o ń làwọn tí ń bẹ ní House of Rep àti Senate ni wọ́n ṣe tó ràn wá lọ́wọ́ tó lè mú akó òun sí àtòsí. Mi ò mọ̀ bóyá ẹ̀yin padà lọ sí àwọn schools tẹ́ ti jáde, bóyá ẹ lè máa rí àwọn classes yín mọ́, àti primary àti secondary school. Tẹ́ bá mọye building tó ti wó dànù, àìmọye building tí ò ní pàánù lórí. Àìmọye building tí ò ní pàánù lórí mọ́. A sì láwọn èèyàn nílé ìjọba, àníyàn ní Senate, àníyàn House of Rep, àníyàn governor, alóríṣiríṣi àwọn èèyàn nílé ìjọba. Yín tí wọ́n ń ṣe ń bẹ̀ gangan kò yé mi. Nígbà tí wọn ò gbowó tọ́pọ̀, a ní wọ́n ń ṣe nǹkan díẹ̀díẹ̀. Nígbà tí wọ́n ń gbowó tọ́pọ̀ gangan ni wọ́n wá ṣe nǹkan kan.
Knows your secret more than your neighbor. He knows when you come back and when you go out.
Your neighbor know when you go out and when you come out, when you come back.
So we should never allow herdsmen to be our enemies.
We should never allow herdsmen to be our enemies. Are they not our enemy already? Are they our friends? Ṣé sọ̀rọ̀ ẹ wa ni wọ́n? Wọ́n wọnú oko káàkiri lókè Ògùn, lÓgbómọ̀ṣọ́, nípínlẹ̀ Èkìtì, wọ́n ń pa àwọn àgbẹ̀ sínú oko wọn, fipá bá wọn lò pọ̀. Bó report wọn fáwọn ọlọ́pàá, kó tó padà débẹ̀, wọ́n ti release wọn. Wọ́n láwọn ọ̀rẹ́ sùn kankan sí wọn lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ sì pa màlúù ẹyọ kan, ẹ̀ ní sùn lódìdí ìlú.
Your real enemy will use your neighbor against you, and nobody
Your real enemy will use your neighbor against you. Who are the real enemies and who are the neighbors tẹ́nìkan fẹ́ lò against wa? Why can't you face your neighbor? Tó bá ń jà ológun, tí neighbor ẹ bá ń fìyà jẹ ọ́, tí neighbor ẹ bá ń pọ́n ọ lójú, kí ló dé tó lè face neighbor ẹ, kí wọ́n gangan kó gbéjà kó lójú? Yorùbá ní mọ̀fọ́kọ̀ mi dáná mọ́, ọjọ́ kan lèèyàn sòfin ẹ̀, ọjọ́ kan là á kọ́, ọjọ́ kan là á lọ. Ẹ má gbà bí ìkọjá mọ́ o. Mo fún yín láǹfààní kẹ́ fi kọjá lónìí, ṣùgbọ́n ẹ má gbàbẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ bá gbójú ọ̀nà, tẹ́ bá sọ ibi báyìí dọ̀nà, tẹ́ bá kónú takú, kò sẹ́ni tí ó gbàbẹ̀ mọ́. Ìjọ kan là á sòfin ẹ̀, because ọ̀nà nínú oko kì í jẹ́ ká mọ àlà mọ́. So mo lápilẹ̀ kọ̀ọ̀kan ní mo fẹ́ kà níjàre. Alright, oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ wípé kí wọ́n arrest Gumi. In the video, the cleric reportedly said Fulani herdsmen are going nowhere, insisting that they are part of us and we are part of them. We must live with them. Human rights lawyer and activist Deji Adeyanju has called on the President Bola Tinubu-led government to immediately arrest controversial Islamic cleric Ahmad Gumi over what he described as inflammatory comments allegedly sympathetic to bandits terrorizing parts of Nigeria. Bó o lè yóò ṣe máa káànú àwọn tí wọ́n ń dúnkookò mọ́ ni, tí wọ́n ń ṣekú oró pa ni, tí wọ́n ń jíni lọ́mọ gbé, tí wọ́n ò já sùn àsùn nara tán, ò já sàsùn. Adeyanju made the demand on Wednesday following the circulation of a viral video in which Gumi was heard speaking about Fulani herders amid worsening insecurity across the country. North East ńlá ti ní security insecurity pọ̀ sí, ó ti wà ní South West, Kogi, Èkìtì, Kwara àtọ̀yọ́ State. My question, ta ló tó mọ ibi tó tó kàn? Ta ló tó mọ ibi tó tó kàn? In the video, the cleric reportedly said Fulani herdsmen are going nowhere, insisting that they are part of us and we are part of them, we must live with them. The remarks have triggered outrage on social media, with critics accusing Gumi of repeatedly making statements perceived as soft on armed groups blamed for killings, kidnappings, and attacks across northern Nigeria, not only northern Nigeria again, throughout the federation. And action is needed.
As quickly as possible, if not from the government, from the villagers àbí citizen of the son of the town o. Ẹ bá ti róyún Fúlàní lọ́rọ̀ ìjọba ti mọ̀ pé funfun ni ó fi bí. Ṣèyí Mákindé, ìpínlẹ̀ Ọ̀yọ́, ó fẹ́ jẹ gómìnà tiẹ̀, ọmọ ọlọ́mọ. Kẹ́dà ọmọ nísinmi, kẹ́dà ọmọ nítẹ́lọ́rùn. Àwọn bọ̀dá Ṣèyí Mákindé ni. Orí ọ̀fẹ́ wo lójú kẹ́dà ó jẹ gómìnà lẹ́ẹ̀mejì lọ ọdún 8? Gbogbo ń tẹ̀dá ń wálé ayé kọ́lẹ̀ dá máa rí. Orí adẹ́tún pètè àrùn, orí àrùn pètè àtijọba o. Kò sẹ́ni tí nǹkan rí owó o, kò sẹ́ni tó blame ẹ o. Bọ́ kí ló dé tẹ́dá ògbà fọlọ́run? Kí ló dé tẹ́dá kì í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? O sì governor, ọ mọ̀ pé ó sì governor o. Ìgbà tó kọ́kọ́ díje under SDP, ọ̀ wọlé. Àwa ní sympathy fún ọ pé ẹni yóò tí ì ṣe rí, kò jíwó òlú kórí, kò tí ì participate nínú ìjọba rí, ẹ̀já fún lórí ọ̀fẹ́ kó ṣe wá dẹ̀ support ẹ. Ọ̀sà àkọ́kọ́ òfàwẹ́mílì, wọ́n dìbò fún ọ lẹ́ẹ̀kejì, ó tó wọlé ẹ̀kejì. Ó dẹ̀ fẹ́ parí ọdún 8. Tó bá jèmi nìwọ, tí ó bá wù ọ́ láti lọ Senate, ibi táwọn ẹgbẹ́ rẹ ti ń lọ retire nu, bó ti ẹ̀yẹ pé ó yẹ ká tó fi Nàìjíríà ṣe. Tèmi bá jẹ́ president o, kò sí anybody tí yóò ti ṣe governor tí yóò tún wá láǹfààní àti lọ House of Rep àbí Senate láyéláyé. Ó ti ṣe governor, ó ti di nǹkan kan mú nìyẹn. Go and sit down. Ìwọ tó bá ti ṣe minister, ò lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan kan mọ́. Nírú eléyìí, àwọn tó ṣe minister nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń du governor, wọ́n fẹ́ ṣe gómìnà. N tó bá ti mú ọ tó ti ṣe nǹkan kan rí, o ti ṣe nu, wábi jókòó jẹ́ fàyè fàyè lẹ̀fẹ́ lómi. Tó bá jẹ́ pé ṣe là ń fi gbogbo position yẹn enrich ara wa ni, ẹ jẹ́ káwọn míì ò náà lówó náà o. Yes, bó bá jẹ́ pé tó bá ti lọ sí Senate o, ó ti bẹ̀ lówó. Ó bá ti lọ sí House of Rep o, ó ti bẹ̀ lówó. Tó bá ti cash out tiẹ̀ láàrin ọdún 4, let another person go. Ń bá wà nílé ìjọba gẹ́gẹ́ bí ààrẹ, ó ti lọ sí Senate fọdún 4, ẹ̀tọ́ ẹ̀ ò tún padà lọ mọ́. Yóò ti wà nínú òfin, ò gbọ́dọ̀ padà lọ mọ́. Kí ló tún fẹ́ lọ padà mọ́? Kí ló gbàgbé bẹ̀? Ẹnì kó ṣe jẹ governor fún dídí ọdún 8 tí ó tún máa lo 20 years ní Senate, 8 years ní Senate, 16 years ní Senate, 12 years ní Senate, for what? Sẹ́yìn nìkan lè wà Nàìjíríà ni. So as far as I'm concerned, distraction ni Ṣèyí Mákindé fẹ́ jẹ́ fún wa. Kò lè wọlé state kan. Èmi Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò lọ sọ bẹ́ẹ̀. Kò lè wọlé state kan. Wáyé tí ó wàá sọ̀rọ̀ ẹ̀dọ̀tá wa? Wáyé tó fẹ́ parẹ́ politically? Wáyé tí Ṣèyí Mákindé ò ní jẹ́ kíran àtọ̀hún àwọn ọmọ ẹ̀ kan ní chance lọ́jọ́ iwájú mọ́? Kí ló dé tó fẹ́ jayé ọmọ ẹ̀ máyé? Ẹ bá ń sọ fún bẹ́ẹ̀ bá mọ̀ ṣe tag yẹn, tag mi pé Ṣèyí Mákindé ò mórí Ọlọ́run. Kò sí nínú olóṣèlú Nàìjíríà tó mórí Ọlọ́run o. Wọn èyí dúpẹ́ olójú kan, wọn èèyàn Ọlọ́run o. Ìwọ̀n bẹ́ẹ̀ tọ́ra àyè wọlé nu wọn, bóyá senate ni, bóyá House of Rep ni, bóyá governor ni, bóyá president ni, wọn ò kí ń feel pé àwọn èèyàn kan ní ò wọlé. Tó bá jẹ́ pé lára àwọn tí ò wọlé yẹn ni category táwọn bọ́ sí, báwo làwọn ó ṣe máa feel lónìí? Báwo làwọn ó ṣe máa ṣe ilé ayé wọn? Ọlọ́run ti dá ọ láre, Ṣèyí Mákindé. Go and withdraw that ambition nínú gbogbo ilé ìtakùrà wa sí, kí gbogbo wọn gbárùkù ti Bọ́lá Tinubu lẹ́yìn ní 2027 ni. Ní ṣe gbogbo rádà àdáta tó ń bá kálẹ̀ tá tó fẹ́ máa pínra wa, a fẹ́ máa pín tí ò tí ì tó. Ọ̀kì sọ̀dọ̀ Ṣèyí Mákindé ló yẹ ká tún ti máa ríro eléyìí. Ó ń declare rẹ̀ pé òun fẹ́ ṣe president, for what? Alọ́mọ Yorùbá nílé ìjọba, ìwọ tó lọ gbọ́ ọmọ Fúlàní pọ̀n sẹ́yìn, wàá distract wa ńlẹ̀ káàárọ̀ òjíire, wàá pín ìbò tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ta ni ó wàá dìbò fún ọ nípínlẹ̀ Ọ̀ṣun? Ta ni ó dìbò fún ọ lẹ́kìtì? Ta ló ṣe èrè tí ó dìbò fún ọ lẹ́kọ̀ọ́? Ta ni wèrè tí ó dìbò fún ọ nípínlẹ̀ Ògùn? Kí ni charisma Ṣèyí Mákindé tó fẹ́ fi ṣe president? Kí ló dé tẹ̀dá ò ní tẹ́lọ́rùn? Nonsense. Àwọn olóṣèlú tí ń ṣe tiwa o. So, reacting through a post on his Facebook page, Adeyanju said individuals who sympathize with terrorists should be treated as terrorists. Lágbára Ọlọ́run. Torí pé agbépo lájàgan ọ̀jalè bí ìṣẹ́ńtọ́ gbà á lé. Olè lẹ́ni tó gbépo, olè lẹ́ni tó bá gbà á lẹ̀. Torí wọ́n jọ pàpà pín ẹ̀ ni. Bọ́ bá fẹ́ gbé lájà tí ọ̀rẹ́ tí ó bá gbà á lẹ̀ kò ní gbé. Ń bo ti mọ̀ pé pọ́ sẹ́ dànù yóò dẹ̀ dálẹ̀, àṣírí ọ̀dẹ̀ tú. So people like Gumi can only survive in a country without a government, honestly. So he further alleged that the clerics' public comments and actions were encouraging terrorism and undermining national security efforts. Honestly, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Tinubu is busy borrowing loans for overseas. Àwọn loan yẹn, kí ni fi ń ṣe? Tó bá jẹ́ pé ọ̀nà sórí infrastructure, ẹ̀já kí Bọ́lá Tinubu káyìn o. Sà, ẹ má bínú o, mà ẹ má bínú o, ẹ má jẹ́ àfi ọmọ wa lẹ̀ fáyé mú this time around. Ẹ̀yin náà wo àyíká yín sà. Tó bá jẹ́ pé wà Nàìjíríà, ẹ wo oríṣiríṣi títì concrete tí wọ́n ń ṣe lọ báyìí from Ìbàdàn to Àkúrẹ́ lọ́wọ́ o.
Lagos Calabar Coastal Road ó ń lọ lọ́wọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àkànṣe ni Bọ́lá Ahmed Tinubu ń ṣe o. Owó táwọn governor ń gbà lóṣooṣù, ó ti increase sí o. Gbogbo ibi tó yẹ kí Bọ́lá Tinubu make effort sí ló ti make o. Gbogbo ibi tó yẹ kó sanwó sí ló ti san sí o. Ntọ́ yẹ kó fowó ṣe ní fowó ṣe o. Ẹ má jẹ́ àgbàgbé léyìn o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ gbàgbé léyìn o. Tinubu is not my family, ṣùgbọ́n bó dodo àgbọ̀n débẹ̀ yọ sọdún 4 ẹlẹ́ẹ̀kejì. That is our own time. Fúlàní ń dúró dè wá ká parí ọdún 8 káwọn ó tún gbà padà ni. So this is our own time. God bless you, sir. God bless you, ma. His words, he said, and I quote, "His words and actions promote terrorism in Nigeria. I call on the government to arrest him to serve as a deterrent to others," Adeyanju added. Gumi, a Kaduna-based cleric, has for years remained a controversial figure due to his engagement with armed bandit groups in northern Nigeria. While he has defended his meetings with bandits as part of peace and reconciliation effort, critics have consistently accused him of legitimizing criminal elements responsible for mass abductions and violent attacks. Very well. Now, irú àwọn Gumi yìí ló ń fún àwọn ajínigbé, àwọn afẹ̀míṣòfò ní liver tí wọ́n fi jí àwọn akẹ́kọ̀ọ́ gbẹ́njọ́ ní tán láwọn fẹ́ gba ransom ₦1 billion. Sáwọn yẹn mọ iye owó sí lọ́dà bí ẹni pa níjọba, because tí Gumi bá ń bọ́ síta o, ọlọ́pàá ń bẹ lẹ́yìn ẹ̀. Àwọn kí lorúkọ àwọn security wọn yẹ, tàwọn Muslim yẹ, ó ń bẹ lẹ́yìn ẹ̀. Who is Gumi? Oyè wo náà fi jẹ́ Nàìjíríà? Oyè wo lórílẹ̀‐èdè Nàìjíríà fi Gumi jẹ? Sáwọn èèyàn ló pick ẹ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ ni, àbóun ló pick rẹ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ? Ṣé máàmù ni? Ṣé ṣèkì ni? Ṣèkì tìlú wo? Àbí ṣèkì gbogbo North ni? Ṣé wọ́n panupọ̀ yán ni? Mi ìmọ̀ position ni o. Ẹ dákun torí Ọlọ́run, yìí tẹ́ ẹ bá mọ̀, ẹ jẹ́ ká mọ̀ ọ́. He said, and I quote, "The terrorists need all the money they are getting from kidnapping." Can you just imagine? Wọn ò dey arrest here. Getting from kidnapping, it is not like they are living luxurious life. The government is putting too much pressure on them, so they need money to finance their war machines. Can you imagine that? Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ẹ gbọ́rọ̀ lélẹ́yìn náà ó. Ẹ gbọ́ nǹkan tí Gumi ń sọ. Kì í ṣe pé wọ́n ń gbègbè ayé ìdẹ̀ra o, ṣùgbọ́n wọ́n nílò àwọn nǹkan ìjà ogun, wọ́n nílò owó láti rà á. So àwọn owó tí wọ́n bá ń gbà nínú ransom tán bá ń gbà, owó ìtanràn tán bá ń gbà, wọ́n nídìí ẹ̀. Kéèyàn kan máa sọ bẹ́ẹ̀ nínú ìlú tọ́bọ́lọ́ba tó níjòyè, nínú ìlú tá ti ní president, kí president ó sì mọ́wọ́ ti gbọ̀ndò, kájọ DSS ó sì máa wòran. Ṣùgbọ́n máa sọ pé nìkan náwó nísìn lójú agbo, EFCC ọ̀bọ̀ ọbẹ̀, DSS ó ràn wọ́n lọ́wọ́, wọ́n ó kún wọn lọ́wọ́, wọ́n á lẹ̀ ń tẹ́wọ́ náírà mọ́lẹ̀, ẹ̀ ń lo náírà nílòkulò. Wàhálà wà Nàìjíríà. The government is putting too much, too much pressure on them, so they need money to finance their war machines. Ọlọ́ọ̀ni ọkọ̀ gọ́ọ̀mẹ̀ntì tí ò rí wọn páńpá àfọnáfọ́nsu, tí wọn ò ké gbogbo wọn kúrò lórí ilẹ̀ ayé. Bó bá jẹ́ Amẹ́ríkà ni, bó jẹ́ Israel ni, bó jẹ́ China ni, wọ́n ti ní tí wọ́n fi wo ibi tí wọ́n wà, wọ́n evacuate wọn once and for all. Wọ́n ti ní tí wọ́n fi wo ibi tán wà níbi ìgbà tí wọ́n sùjọ́ tí wọ́n pè pàdé. Ká ní wọ́n ti palaja percentage of them ni, ìwọ̀nba ìsẹ́pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ tó kù, wọ́n ti wá gbígbà lọ tàbí kán ti wá sẹ́mi ṣe. Kí láàfin wọn nù gbó? Bọ́ǹbù mélòó náà tó ti rí kílẹ̀ tó mọ́ báyìí? Okay. He was quoted as saying during an interview with AIT News. He further added, and I quote, "If they leave banditry, they won't have source of financing their war machine," suggesting that ongoing security pressure contributes to their actions. So, ó yẹ káwọn sọ́jà ó máa fọwọ́ ra wọn lórí ni. Ní tí Gumi ń sọ nìyẹn. Ṣé o bá àwọn sọ́jà ṣe ń lé wọn yẹn, nǹkan kan yẹn, wọ́n ń put pressure on them. Ó yẹ káwọn sọ́jà ó pè wọ́n, ẹ mọ̀ bọ̀, ẹ jẹ́ kájọ kọ́ ọmọ lùpọ̀ bọ́, ẹ wá náà, ẹ jẹ́ kájọ ṣeré náà ó, kí wọ́n bá wọn ṣeré ṣébi tó yẹ kí wọ́n ṣe nu. Lo and behold, mọ̀ gbọ́ o, suggesting that ongoing security pressure contributes to their actions. The remark triggered widespread backlash across social media, with many Nigerians accusing him of justifying or sympathizing with criminal groups responsible for the widespread killings and kidnappings. Reaction from users online reflected anger and disbelief at the comments. Ṣé kò yẹ̀yìn náà lẹ́nu sà? Ṣé ọ̀yẹ̀yìn náà lẹ́nu? Ńgbà tí èèyàn bá sọ wípé àwọn agbésùmọ̀mí wọ́n nílò owó, wọ́n ń béèrè ₦1 billion, kò yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ròmi wọn ò déédéé jó lásán, onílù rẹ̀ ń bẹ́ sàlẹ̀ omi. Ẹ jẹ́ á ka comment àwọn èèyàn.
Nigerians slam Sheikh Gumi over ransom for kidnappers comments. Nigerians slam Sheikh Gumi over ransom for kidnappers comments. Controversial Islamic cleric Ahmad Gumi has come under heavy criticism from Nigerians on social media after he appeared to suggest that armed groups involved in kidnapping rely on ransom payment to finance their operations. Can you imagine that? So tán bá rely lé lórí, ṣé ká máa san ransom fún wọn lọ ni? Kí ni wọ́n fi ransom tán gbà láti ẹjọ́ ìṣe? Kálíbi ń pa wọn, káníyà ń jẹ wọ́n ni. Bọ́n bá jẹ́ àwọn èèyàn gbé tán dẹ̀ gba ransom, wọ́n á ṣe bọ́n pínwó. Kí náà fowó tán pín ṣe? Ẹ̀ ń pínwó, ẹ̀ ń gbé e sínú igbó. Bí kú bá pa iná, ẹ̀ tún ní nánú owó náà. Ọ̀pọ̀lọpọ̀ owó náà máa rì mọ́lẹ̀ nínú igbó nìsín o, tí bọ́ǹbù ti pa wọ́n gbogbo ẹ̀ mọ́ o, tí ọ̀sẹ́ni tọ́mọ̀ pé owó kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àbí báǹkì wo wọ́n save ẹ̀ sí? Gbogbo bí wọ́n bá lọ náà, gbọ́n gbé Ghana must go owó wọn lọ. Gbogbo àwọn ibi tí sọ́jà tọwọ́ sọ́jà ti bà wọ́n náà náà ń kó wọn jáde. In the comments that sparked outrage, Gumi was quoted as saying that criminals involved in banditry were under pressure from security operations and therefore needed funds to sustain their activities. Must they sustain their activities? Which activities? Activities wo ni wọ́n ń ṣe tó yẹ kán sustain tàbí tí wọ́n gbọ́dọ̀ sustain? Kí ni sustenance activities wọn yẹn? Kí ló dà fún gbogbo ọmọ Nàìjíríà? Activities tí ó jẹ́ kó oúnjẹ ọ̀pọ̀ sí ni, tí ó jẹ́ ká gbé ọ láǹfààní àti lọ sóko ni, àbẹ́lẹ̀ tí ó fún wọn ní fertilizer ní tí ó jí àgbẹ̀gbé, tí wọ́n dédé máa kọlù wọn, tí wọ́n máa pa wọ́n lọ́mọ. Wọ́n wọ̀ pínlẹ̀ Ondo, wọ́n sì pa kábíyèsí síwájú palace. Wọ́n wọ̀ pínlẹ̀ Ondo, wọ́n sì jí ọba gbénu palace, wọ́n sì rí pásíbì kan. Wọ́n wọ̀ pínlẹ̀ Èkìtì, wọ́n kọlu àwọn ọba mẹ́ta, wọ́n sì pa méjì nínú wọn. Ìpínlẹ̀ Kwara, bí wọ́n ṣe ń jọba gbé ni wọ́n ń járàlú gbé. Ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n tún wọ̀ yìí o. Wọ́n ti wọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n lọ park nítòsí ibẹ̀ náà ni wọ́n pa guard bíi mẹ́rin àbí nǹkan láti ra nǹkan ìjà ogun. Nǹkan ìjà ogun yẹn, kí náà fẹ́ fi ṣe? Sọ́n fẹ́ lọ fi dojú kọ ogun country kan ni? Àbáwá náà ń bọ̀ àfi fèsì. Wọ́n ń fowó àbúsàbúlà lejò. Wọ́n bá ti béèrè ransom, gbogbo òlu ọmọ gbọ̀n kíjokíjo ni. Ẹni fẹ́ fèèyàn yín lẹ̀, ẹni ọkàn lọ́mọ, torí pé kò kìmí àti ẹni òjẹ́ ní òfin jẹ́ kọ́ ọmọ wípé àwọn èèyàn kan ò sùn báyìí. Bí wọ́n ṣe ń kówó eléèlé ni wọ́n ń yá yíyá, bí wọ́n ṣe ń bẹ̀bẹ̀ ni wọ́n ń tọrọ káàkiri nínú ṣọ́ọ̀ṣì báyìí ni wọ́n ń ṣe àwọn ń sagbe káàkiri nínú àwọn ṣọ́ọ̀ṣì kan báyìí. Torí pé kọ̀ wá kàn wọ́kọ̀ kàn mí o, kò túmọ̀ sí pé ká mọ́wọ́ tìgbọ́n dò tàbí ká rò wípé àwọn yẹn ló dé bá ẹ̀jẹ̀ á rí gẹ́gẹ́ bí ẹni pé gbogbo anìkíní yìí kàn. Ká má sọ pé kò kàn wá o la ṣe ní, ká má sọ pé kò kàn wá la ṣe ní. Ó lè kan ni tí ó kàn tí ó kàn wá o, bó bá kẹni tó ọ̀dà. Reaction from users online reflected anger and disbelief at the comments. Ẹni ó ní, he actually said the government is bombing us, like us is announcing is part of the terrorists. Yes, of course. Ìyẹn lásán, bó bá jẹ́ pẹ́lú mi lọ sọ, mo fọlọ́n búra, DSS ó ti arrest ẹ̀. They are bombing us. Kò sọ pé they are bombing them, ó ní they are bombing us. That means ó ti include ara ẹ̀ mọ́ wọn. Can you just imagine that statement? They are bombing us. Oh, he is announcing is part of the terrorists. I try to avoid this man's video 'cause I don't know how to still hasn't been locked behind bars. Kò yé mi náà ìdí tí wọn ò ti fi tán ti fi mú gbé lọ ilé ẹjọ́ gan. Eléyìí ní Boko Haram is a state-sponsored terrorist group. Why would the government let people like Gumi work freely in a country like Nigeria, where Boko Haram is killing thousands? 100% truth. Eléyìí ní Tinubu would never take him out because, like Miyetti Allah, I however believe if he wins second tenure, he might damn the consequences and put people like Gumi in jail. Eléyìí ní it is a total disgrace that anyone would try to justify kidnapping. These people are not struggling, they are cowards who should be stopped. Ó dáa ká má fààyè lẹ̀ kí wọ́n jí wa gbé. Ó dáa ká fẹ̀mí rọ́kú kí wọ́n tó gbé kú ká wa mọ́. Reality lèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ń sọ. Ó dáa ká ṣe kí ni, ká fẹ̀mí rọ́kú kí wọ́n tó gbé kú wá ká wa mọ́. Bàbá ti gbé pàdé wọn lójú ọ̀nà, àjọ mọ́ fà ayọ́jọ́ mọ́ tóra wọn. Tán bá wá gbé ká wa mọ́lé, kò ní rọgbọ o. Ọ̀rọ̀ àmọ̀ràn tèmi ní nìyẹn o. So àwọn tí wọ́n jí gbé, Ọlọ́run ṣe wọ́n rírí o. Eléyìí ní I genuinely don't understand why anyone would make a statement like this when innocent Nigerians are suffering daily from kidnapping and terrorism. Ó yà wá náà lẹ́nu o. Eléyìí ní lives are being lost daily and this old kìnnìkan less kìnnìkan leash white bearded ewúrẹ́ is busy defending perpetrators of this evil.
Ilé ni, why is this still working free out there? This is a double standard of justice. Ọlọ́run bá ń gbọ́. So àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. My lovely brothers and sisters, ogun ti dé bòde o, ogun dé tòsí, ogun dáyìíká wa. Ọmọ Yorùbá nìkan lèmi ń pè sí àkíyèsí. Bọ́lọ̀ ń bá jẹ́ ká tètè gbọ́, bọ́lọ̀ ń bá jẹ́ ká tètè súnra kì, ẹ jẹ́ á sì pàdé lábẹ́lé fúnra wa lónílùú jìlú ni o. Ṣe mọ̀ wípé kẹ́yìn ó tó fọ́ ńlá àjò ṣeé ṣe o? Bẹ́yìn bá ti fọ́, àájò ọ̀bá mọ́ o. Torí ẹyin tó fọ́ kì í ṣe kójọ mọ́ o. Kódà kó jẹ́ ẹyin sísè ló bá bọ́lẹ̀, tó bá fọ́, kò lè bọ́ sásìkò mọ́, kò lè bọ́ sípò mọ́. Kò dìgbà tán bá tó ń jí wá gbé, tá a tó ń sáré ransom káàkiri, kò sówó níbì kankan for now. Lo and behold, èèyàn kàn máa tẹ́wọ́ pẹ́bẹ́, èèyàn kàn máa pòṣé náà ni o. Kò sí owó kankan lọ́wọ́ ẹnì kankan lọ́wọ́ báyìí tá a wà yìí o. Eléyìí ni, I didn't jump out. Okay. Eléyìí ni, Saudi Arabia arrested and locked these terrorists up, but Nigeria is allow him to move around freely and openly sympathize with terrorism on TV. Sí ọ̀wà disgracing kéèyàn mọ̀ pity àwọn tí wọ́n ń pààyàn, kọ́ ọmọ pé ẹ má pa wọ́n mọ́, bẹ́ẹ̀ ṣe yìn wọ́n níbọn yẹn bí ìgbà tẹ́ tó ń kó wọn lóró ni. Àwọn èèyàn ní ìdí owó láti finance ìgbésùnmọ̀mí wọn, wọ́n ní ìdí owó. Àwa náà lásánwó fún wọn tí wọ́n tún fi kọlù wá padà. Ńgbà tí wọ́n wá ń kọlù wá, kí lè rí tán jẹ́ ń bẹ̀? Sànkàn dédé ń pa àwọn èèyàn ṣòfò ni. Are they happy for kidnapping people? Iṣẹ́ nu wọ́n ń dùn pé wọ́n ń jìyàn gbé? Kí ni ìdùnnú wọn? Kí lè rí tán fẹ́ jẹ́ ń bẹ̀? Èmi ṣe bí téèyàn bá tajà tó gbowó, ó fẹ́ fowó ọ̀hún ṣe nǹkan rere ni. Wọn kì í gbà tẹ́ ti jíyàn gbé, tẹ́ ti gba ransom, gba ransom, gba ransom, gba ransom, ẹ pín kí kálukú ọmọ lọ. At least bó bá jẹ́ ọ̀kadà ní kálukú fẹ́ ra, ẹ̀ ń bá ti rọ̀ ọ̀kadà kọ́ dẹ̀ kúrò lẹ́nu ẹ̀, kọ́ fà àwọn tó kù bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀, báwọn tó ń ṣe ṣe máa tán nìyẹn. Ẹ má jẹ́ ń pẹ́ mọ́ ẹjọ́ torí Ọlọ́run. Hello, sir.
Àwíkóńkó.
Yes, sir.
Ẹ̀gúsí ọpọlọ.
Yes, sir.
Ẹ ní sọ̀rọ̀ tán.
Àmín o.
Ṣe rí insecurity tó ń ṣẹlẹ̀ ní South West?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká blame àwọn gómìnà wa.
Lágbára Ọlọ́run.
Aṣíwájú ti ṣe ìwọ̀nba tó lè ṣe. Tẹ bá ń sọ, tẹ bá ń rí comment, tẹ bá ń listen sí comment aṣíwájú, ó máa ní ẹbí gómìnà yín. Ó ti tó time láti hold àwọn gómìnà wa responsible. Owó tó fi ń ra mọ́tò, tó fi ń kọ́lé bẹ̀gùbẹ̀gùjọ yẹn, ṣé wọn ṣé state kan ò lè ra chopper helicopter tó máa monitor state wọn?
Kò yé mi rárá.
Arójú olè àmú ni. Security Nàìjíríà ó máa ṣòro paná simply because most of our security agencies yẹn, informant ni wọ́n.
Wọ́n pọ̀.
Nǹkan tó ń gbà.
Wọ́n pọ̀ láàrin wọn, bẹ́ẹ̀ ni. Òun làwọn náà fi mèkó owó.
Tẹ bá wo àwọn tó ń kidnap yàn ẹ, tẹ bá wo àwọn tó ń kidnap, kẹ wo kẹ site wọn up, ẹ rí i pé wọn ò look healthy rárá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣiṣẹ́, wọ́n gbà wọ́n ni wọ́n ṣiṣẹ́ fáwọn.
Ọlọ́run, àwọn èèyàn kan ló ń gbowó lọ́wọ́ wọn.
Exactly.
Bẹ́ẹ̀ ni.
Nígbà àbúrò máa deceive ara wa náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé èmi á ní ₦1 billion lọ́wọ́, àwọn 100 million màá máa rùn pa.
Àbí o.
Àmọ́ mo fẹ́ gbé.
Àbí o, ẹ Ẹ mi ọmọ ìmọ̀ ka mílíọ̀nù nítorí máa gbénu gbó.
Possible ni. Àmà gbénu gbó, so possible? It's just common sense.
Ah.
We have a long way to go. Àwọn kankan wrong nílẹ̀ Yorùbá.
Mẹ́wàá lọ́rọ̀ gìsà mẹ́wàá.
Ah, ìjọ wo la máa bọ́ nú ẹ̀ báyìí?
Kò tí yé mi o.
Kí ni Mákindé ń lọ ṣe ní Senate?
Kò yé mi.
Nǹkan tí mo fi like àwọn past governor Èkìtì State nìyẹn, both Ayọ̀ Fáyọ̀ṣe and Fáyẹmí, they don't even bother. Ọ̀dà pé Fáyẹmí ti lọ ń teach ní London sìn. Ó ti mú ṣọ́ọ̀kì ìdání.
Ẹni ẹlẹ́ni.
Yes, ah, tó bá ti ṣe tiẹ̀, leave the place, let the other people come.
Mi ò tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ yẹn ó ti ṣe mọ̀ wọn ara ẹ̀, bẹ́ẹ̀ yẹn ó ṣe ní tìjú. Kí ló fún Mákindé ní confidence pé yóò wọlé? Ó ṣe máa wọlé?
Ó máa lọ, ó máa tó state kan yẹ pé one time náà máa lò ń sìn.
Kò jù bẹ́ẹ̀ lọ, kò yẹ kéèyàn kan lọ lẹ́ẹ̀mejì.
Kò yẹ kéèyàn lọ lẹ́nu.
Kò change life wa, kò change life wa, kò change life wa.
Owó tí advice ní fún aṣíwájú, owó tó ń fún wọn fún security kìíní yẹn.
Kán mọ̀ fún ọmọ, kán mọ̀ fún ọmọ.
Wọ́n stop ẹ̀. Ibi tó ti mọ̀ pé wọ́n lè probe wọn, ibi tó ti ń rí owó nìyẹn.
Kán mọ̀ mú, kán mọ̀ fún ọmọ.
Kò fún àwọn people yìí, ibi tó ti rí owó nìyẹn. Bó dẹ̀ ń sọ kíní kan, kò sí olóṣèlú kan tó lè kówó jẹ tí head of service ò ní mọ̀.
Wọn.
Aṣíwájú, kí n fẹ́ lómi ìyá mi ẹ̀.
God bless you, daddy mi ní wàá ti sà. Hello, hello.
Hello.
Yà, ẹ káalẹ́ sà, pápá sà.
Ẹ kalẹ́ mà. Ẹ kalẹ́, obìnrin ní sọ̀rọ̀.
Ok, ẹ káalẹ́ mà.
Ah, ẹ kalẹ́. Mo ní kí n sáré sọ̀rọ̀ méjì mẹ́ta kan.
Ó yá.
Ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà yẹn náà. Èmi tí mo sọ̀rọ̀ yìí báyìí, Benin Republic náà bí wá sí mi, ọmọ bíbí Ìbàdàn ni mí.
Mo mà mo rí nọ́mbà yín náà.
Ahan. Ṣe rí pẹ̀lú àwọn billionaire tó wà ní Nàìjíríà yẹn, kámẹ́rà kan wà tó jẹ́ pé tí wọ́n bá gbégbá inú igbó náà, ó sì kí èkúté kékeré, wọ́n rí èkúté yẹn. Kámẹ́rà kékeré kan ni wọ́n sọ sí abẹ́ helicopter. Ẹ̀rí ṣe mọ̀ pé àwa èèyàn ara wa mọ̀ àní àmọ́ ní ìṣàlẹ̀, ara wa mọ̀ ń gbóná. Ẹ̀rí ẹ̀ kámẹ́rà infrarouge náà máa ń pè é. Tá a máa gbégbá gbogbo inú igbó yẹn, mo sọ fún yín pé èkúté, wọ́n rí èkúté. Pẹ̀lú gbogbo owó tí wọ́n ní ní Nàìjíríà yẹn, kéèyàn kan má lè ra kíní yẹn tí ìjọba kátẹ̀ sọ pé ìjọba ò lówó, ìjọba wà, wọn ò ní nǹkan tó fẹ́ fún wọn, ti nǹkan ti pọ̀ tó fẹ́ ṣe. Pẹ̀lú gbogbo olówó tí wọ́n ní ní Nàìjíríà yẹn, kán má lè ní, kéèyàn kan má lè ra kámẹ́rà yẹn. Ah, ó ti kí náà, ó ti yàn lójú o.
God bless you.
Ó ti tẹ bá àwa táwọn alẹ́ ibà yìí, tí ẹ bá gbọ́ nǹkan táwọn èèyàn ń wí sẹ́ náà, nǹkan burúkú, ó ti yàn lójú, ó ti yàn lójú. Kì í ṣe nǹkan tí ṣe máa fẹ́ àwọn ọmọ ọlọ́mọ.
God bless you, ma.
Ẹranko ẹlẹ́ranko.
Ẹ ṣé bàbá mi, ẹ kú ètò, ṣé ń gbọ́ mi?
Brother mi, ṣe wà pàjáre.
Ẹ wò ó, ẹ ṣé gan ni o, ẹ kú ìmọ́lẹ̀ tẹ̀ ń tàn sí wa o, ẹ ṣé gan sà.
God bless you, brother mi.
Ṣe rí Nàìjíríà sà, kò lè work.
Kò work tẹ́lẹ̀.
Kò lè work rárá.
Kò work tẹ́lẹ̀.
Ìkejì sà, security ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, kò lè work mọ́. Màá sọ ìdí tí ò fi lè work. Àwọn ọmọ àlè kan ti wà láàrin wa sà, tó jẹ́ pé ẹ̀sìn náà gbé kárí, wọn ò gbé humanity dání.
Wọ́n pọ̀, yẹn pọ̀, yẹn pọ̀ gan.
Sà, kí olóyè Sunday Igboho lẹ́nu kó ṣọ́ra wọn, even kó àwọn jagunjagun lẹ́nìí. Àwọn kan ti gba Islam ní nǹkan tó jẹ́ pé wọn ò rí ẹ̀sìn mi pẹ̀lú yín tá à ń sọ̀rọ̀ bí ọmọ ìyá wọn mọ́. Wọ́n rí Àràbù bí ọmọ ìyá wọn. Wọ́n dẹ̀ ti rí pé bóyá ẹ a fẹ́ ṣe security ni o, a fẹ́ ṣe kíní kan o. Ṣe rí lẹ́nìí, mo lọ sí online, mo rò pé ó yẹ kó fọ̀ ṣe àwọn ọmọ Yorùbá lẹ́nìí ni kán máa sọ̀rọ̀ lórí pé kíní kan, ǹjẹ́ mọ̀ nǹkan táwọn kan sọ lẹ́nìí? Wọ́n ń sọ̀rọ̀ wípé àwọn máa gbé sẹ̀ríà wọlé sílẹ̀ Yorùbá.
Wọ́n fẹ́ Wọ́n fẹ́ dààmú ni, wọ́n fẹ́ káyé wọn dààmú ni.
Yorùbá lẹ́nu. Mo dúkùú, mo ní bẹ́ẹ̀ ni èní mo tẹ́ rò pé ok, bí nǹkan tó ṣẹlẹ̀ mọ́ kí lọ sáwọn láyé kí ló pé kí ló ń ṣẹlẹ̀ o? Wọ́n mú èèyàn láì ṣe wúrẹ́, wọ́n dùn èmi gan tí mi sí, mò ń sunkún pé ìwọ Ọlọ́run, báwo la ṣe fẹ́ ṣe? Ó fẹ́ sọ nǹkan fún yín sà, tí àwọn mùsùlùmí bá pè sórí àkíní, nǹkan tí wọ́n máa sọ fún ẹ̀yin ọmọ Yorùbá ni wípé àwọn tó ń ṣe irú nǹkan báyìí, wọ́n kì í ṣe Islam kọ́ ni wọ́n ṣe. Bàbá mi, mo fi já yín lójú lẹ́ni, àwọn Muslim gangan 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 náà ṣe bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe yìí. Ṣe ní nǹkan tó fẹ́ ṣe fún wa sà? Nǹkan tó wà nínú Àlùkùránì náà fẹ́ ṣe fún wa, jẹ́ àṣàlàyé fún yín. Wọn ò ní pa àwọn obìnrin wa tó ń bá ti kó, wọn á bẹ̀rẹ̀ sí ń pa àwọn ọkùnrin wa. Tó bá ti ká àwọn obìnrin wa wọgbó, wọn á bẹ̀rẹ̀ sí ń bá wọn lájọṣepọ̀. Tó bá ti bá wọn lájọṣepọ̀, wọn á dà wọn sáàrin wa. Ọmọ tó oyún tó bá ti ní, wọn pa wọn. Ilẹ̀ Yorùbá tó lóyún ẹ̀ṣá ní kọ́lọ́mọ ọlọ́pàá mọ́. Tó bá ti wá dà wọn sáàrin wa, àwọn èèyàn máa grow, àwọn èèyàn máa mix pẹ̀lú wa, náà máa torment wa lọ́jọ́ iwájú. Nǹkan tá ń pè ní Islam nìyẹn. Ẹ jẹ́ kí n ka àyà kan fún yín kí n tó lọ sà.
All right, sir.
Nǹkan mùsùlùmí mo máa ka Quran 9:29 fún yín sà.
Lọ́mú tọ́mù tọ́mù Nínú kiri wàá nínú
Àbí ṣe ń gbọ́ Ó ní, "Fight those who do not believe in Allah and the last day, nor comply with what Allah messenger are forbidding, nor embrace the religion of the truth from those who are given this scripture until they pay tax willingly submitting."
Mo wà pẹ̀lú yín sà.
Ó ní ẹ bá àwọn olùṣẹbọjà níbikíbi tẹ́ ẹ bá ti bá wọn, ẹ bòde wọn ní bùbá, ẹ gba jísíà lọ́wọ́ wọn, ẹ sọ wọn dẹni yẹpẹrẹ. Nǹkan tó wà ní Àlùkùránì nìyẹn, bàbá. Ṣẹlẹ́ni tó bá ṣẹlẹ́ni Yorùbá tó bá ti wá sọ́dọ̀ yín sà, tó bá ń ṣe múlẹ́múlẹ́, 75% ọmọ Yorùbá tó ń ṣe Islam ní wọn mọ nǹkan tó wà ní Àlùkùránì. 75. Allahu akbar. Ṣẹ́rí kí ni tí mo kà fún yín, ó wà nínú nǹkan tá a fi máa ń kírun o. Nǹkan tá a fi àwọn àyà tá a fi ń kírun nìyẹn sá o. Oríṣiríṣi ni mo lè máa kà fún yín o, tó jẹ́ pé ẹ pa wọ́n, ẹ lé wọn, ẹ pa wọ́n. Most of Yorùbá tó ń kírun lé ní sà ló wá ẹni. Ṣẹ́rí nǹkan tí mo kà fún yín, nǹkan tó máa fi tẹ̀yìn ọmọ Yorùbá jẹ ni pé wọ́n á nígbà ogun ló sọ̀kalẹ̀. Ẹ má dá wọn lóhùn o.
Ẹ má dáhùn sá, ìgbà ogun kọ́ ló sọ̀kalẹ̀ o. Mission wọn nìyẹn, nǹkan táwọn people yìí ń kà tó fi bá wa jà lélẹ́yìí.
Ah, Ẹ ṣeun.
Ó dàárọ̀. Yes ma, yes ma.
Ọlọ́run ṣe àbáyọ fún wọn.
Àmín o, àmín o, àmín o. Mummy mi tí wọ́n pè é nísìnyí, Kòtónú ni wọ́n ti pè, Republic du Benin, Republic of Benin. Ọ̀rọ̀ wọn sọ kalẹ̀ yìí, reality dẹ̀ ni màmá sọ yẹn. Oríṣiríṣi kámẹ́rà ló wà. Mi rò pé àwọn olóṣèlú wa gbọ́n ni, àti wọn ọgbọ́n elébele, ọgbọ́n kọ́bọ̀ òsí lórí wọn, ọgbọ́n àti jalè nìkan wọ́n gbọ́n. Àwọn ẹranko ẹlẹ́ranko tí wọ́n pa lójúdé ńjọ́ kan.
Wọ́n dẹ̀ sí tá a bá ṣọ́ra, wọ́n sì máa gba gbogbo ilẹ̀ wa nìyẹn o. Nǹkan tí mo kàn lè sọ fún wa ni pé gbogbo àwọn gómìnà wa tó kù, àsìkò tó fún wọn, gbogbo security tó ń gbà, èmi ò blame Tinubu, torí Tinubu ọkọ ló máa bá wa ṣe ilẹ̀ wa.
Pàápàá.
Tinubu kọ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó kù tó ń gbowó òun nìkan ṣe nǹkan tó fà á tẹ̀sí rí pé àwa tá à ń sọ̀rọ̀ tán fi ń bínú sórí Yọmí nìyẹn. Ẹ wo ìgbà tí Gúnmi ti wá, ìgbà tí Gúnmi ti wá ń sìn, ilẹ̀ Yorùbá ò ti rójú tó ti ráyè. Ẹ wo nǹkan tí Gúnmi wá ṣe. Bàbá mi, ẹ gbé nǹkan tẹ ká tẹ ọjọ́ tẹ play yẹn, ẹ gbé sí ọpọlọ sà, kẹ wá nǹkan tí Gúnmi wá sọ fún wa nílẹ̀ Yorùbá, kẹ wá sọ ní ìpàdé ọlọ́jà àtàsínwín. Kẹ wá sọ fún mi nǹkan ìpàdé ọlọ́jà àtàsínwín tó yẹ ká máa bá Gúnmi ṣe. Ẹ gbọ́ ọjọ́ yẹn sà, kẹ́yìn náà wá gbé sọpọlọ, kẹ wá wo ìpàdé ọlọ́jà àtàsínwín. Wọ́n ti lọ fa wàhálà, wọ́n ti lọ fa wèrè lọ́yàn sí báyìí, wèrè ti wọlé tó wá ń sìn. Ṣé ilé ìlànà máa bá lọ? Ẹ bá mi sọ fọlọ́yè, ẹ̀gbọ́n yín ni, kó má lọ bìkan kan, kó rò dáadáa kó tó má lọ tẹnẹlẹ́ nípa mùsùlùmí ti wà láàrin àwọn tó fẹ́ jẹ́ ọmọ jagunjagun fún
Àwọn náà ni ọ̀dẹ̀ gbẹ̀yìn bẹ́bọ jẹ́.
Àwọn wọn lọ tàn pa ní o. Àwọn náà máa sọ bí tágbára ẹ wà fún o. Ẹ tètè yá sọ fún bàbá yẹn. Òun ló máa jèrè àwọn ọmọ ẹ̀.
God bless you, baba. God bless you, baba.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé púpọ̀ sà.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín sà.
Thank you.
Yes. Hello ma.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ ma.
Ṣé ìwà lórí ètò?
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ ṣe, ẹ kú ètò o.
Yes ma.
Olúwa túbọ̀ máa fún yín lókun àtagbára ẹ̀ ní sàárẹ̀ o.
Àmín ma.
Ah, ọ̀rọ̀ yóò ga o. Ọlọ́run jọ̀ọ́ kó ṣàánú wa o.
Àmín o.
Gbogbo àwọn tákàǹtì àwọn baba ńlá wa ṣì wà lọ́wọ́ wọn náà ti lọ dànù bí èyí sẹ́yìn tí bọ̀dá yín jẹ́ kẹ́ lọ jùrùn. Gbogbo tàwọn tọ̀dọ̀ tiwa náà láti kó sí gbóngbà náà o, gbogbo àwọn agbára ńláńlá.
Àwọn eléyìí tó bá kù ká máa gbé nígbàlẹ̀ wa.
Tó gbé fáwọn bọ̀dá wa ń gbà náà. Táwọn Gẹ̀ẹ́sì wá dọ́gbọ́n gba gbogbo agbára lọ́wọ́ wa, èyí tó sì kú nú ọwọ́ yín, ẹ gbà wá o. Ẹ gbà wá, ẹ má sùn o.
Kí wọ́n bá wa Kí wọ́n bá wa kó jáde.
Yìí wà ní kékeré. Ìyá wa àgbà, ìyá wa àgbà, wọ́n gbọ́ pé gbowó àjọ náà bá wá náà kó gbogbo ogun wá. Náà wá jalè, ìyá ti sùn ti ẹ̀gbà tó máa jí làárọ̀ bá wọn tó ń gbálẹ̀ ni. Wọ́n gbálẹ̀, wọ́n fẹ́ẹ́ gbálẹ̀ kú. Gbogbo ẹ̀yin tó sì kù sí lọ́wọ́, ẹ ṣàánú wa o. Gbogbo ọ̀rọ̀ iwájú ogun ọ̀rẹ́ níjọ́sí tó gbogbo wọn di tó yín bẹ̀rẹ̀ sí ní ta wọ́n, tágbọ́n ń ta wọ́n, ẹ dìde o. Gbogbo igbó wa náà ti sọ̀ráǹdì o.
Pátápátá mà.
Ẹ bá wa rán oyin àtagbọ́n sínú igbó àwọn tí ò ṣara wa, àwọn tó dẹ̀ wà lára wa náà tó ń gbẹ̀yìn gbẹbọ, jẹ́ kí gbogbo wọn kó lọ máa ta wọ́n.
Lágbára Ọlọ́run.
Kó lọ máa ta wọ́n, tó bá dẹ̀ lè yin oyin níbọn, kó máa yìn ń bọn lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bàbá burúkú Ọlọ́run bí ìgò magi tó kù yẹn, Muhammed Buhari, lágbára Ọlọ́run, lágbára àwọn onílẹ̀, bàbá yẹn kò ní sùn re.
Kò sún re tẹ́lẹ̀, kò lè sọ fún wa kó ń sún re.
Àwọn gbogbo ohun àtàwọn tó kó àwọn ará bí ìwọ ìlú tó ní kó wá báwọn lé Jonathan lọ, táwọn yẹn wá dé tọ́jú oyè ọmọ takú tó Ah, gbogbo ẹ̀yin alálẹ̀ bàbá yẹn orí ìkúnlẹ̀ yẹn ó máa máa jó, ó máa máa jó látòrí báyìí ni.
Ẹ tí wọn ò lọ mọ́. Can you imagine? Àwọn náà ni wọ́n ti olúwa ẹni ẹlẹ́ni síjẹ ẹkùn tí wọ́n kọrún ṣiṣẹ́ dà sí lápò. Oníkòyí ṣe bẹ́ẹ̀ fàlàfin jò ní ẹdun ẹdun gbógun, òun náà ṣe bẹ́ẹ̀ fàlàfin jò ní. Hello, hello sir.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Ẹ mọ̀ pé àtàrọ̀ ẹ pé ètò.
Àwa rèé o.
Ọlọ́run bá wa tó délẹ̀.
Àmín o.
Kọ́lá tó pé tán, ipá ti sọ díẹ̀ nú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ẹ bá ní wọ́ọ̀nù olóyè. Tẹ́ ẹ bá wo ibi tọ́rọ̀ yẹn dé dúró, Yorùbá ní tí kú lé ò bá pààyàn tó dí ò lè pààyàn. Bó wọn ti káwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2, tẹ́nìkan kan ò rí wọn.
Àbí o.
Tí bá sàwọn tó ti gba wèrè mẹ́sìn tí ń bẹ láàrin ìlú ló fún wọn ní information. Ibi ni ẹ gbà, ibi ni ẹ tọ̀. Ẹ wà àwọn tára ta tí wọ́n sáré tẹ̀lé wọn, wọ́n rí kíní bọ́ǹbù tí wọ́n ń pè ní EAD mọ́ náà fún wọn. Ọ̀pọ̀ àwọn ẹni ẹlẹ́ni dànù. Ìjọ tó ti ṣẹlẹ̀.
Ojú ẹlòmíì ti bàjẹ́, kò lè fi ríran mọ́.
Bọ́ǹbù kò sẹ́ni kankan tí ó tọ́jú rẹ̀ mọ́ o. Kò sí ìjọba kankan tí ó sọ pé àwa la rán bí tó ti ṣàgbákò. Olórí burúkú Chief Imam Ògbómọ̀ṣọ́ sódún pé Kẹ́ ẹ lè mọ̀ pé ìran wa ti kẹ́ran mérò.
Gan kì í tipẹ́tipẹ́ ni o.
Tipẹ́tipẹ́ ni.
Àti kẹrin mérò tipẹ́ o.
Tipẹ́tipẹ́ ni, tipẹ́. Ṣẹrẹ́sì yẹn pẹ̀lú orúkọ táwọn èèyàn wa lọ ń jẹ́ kò jà mọ́ ìyàtọ̀ nú ọkọ mọ́ àtọmọ àlè. Tẹ rí lọrin tẹ́ ń wó lórí burúkú ẹ̀mí àwọn tó wà ń bẹ̀ yẹn tí wọ́n ti gbà pé òun fẹ́ kú lónìí, kú lọ́la. Bí ìran Yorùbá ó ti wó ni o.
Ẹ̀wọ̀n ní plan fún Yorùbá tẹ́lẹ̀.
80% àwọn tí ń dàrin wa láàmú, òun ló plant wọn sọ́dọ̀ wa.
Lágbára Ọlọ́run.
Àwa ni ká múra, àwọn ọmọ ọkọ ẹ̀yin náà tọ́lọ́ ń lò, ẹ máa sọ́rí ìrìn torí Ọlọ́run.
God bless you, baba.
Àbọ̀ Ọlọ́run dájú lórí yín.
Àmín o, àmín o.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.